Wá rú báyìí bí bisikíìtì tó ń tà báyìí. Nígbà tó mọ̀ pé ò lè tán wọn, kí ló wo àwọn wá sáyé fún?
Wo Mọ́dínà, ó dà mí pé ibi tọ́rọ̀ dé yìí ó máa tẹ́ o.
Ẹ́ wọ́gán máa tẹ́.
Ó kì í ṣe ìyàwó tó ń bàṣírí ọkọ. Bẹ́ẹ̀ni, èmi ọkọ tó fẹ́ tó fi mọ́ kìíní, tó fi mọ́ kejì, tó fi mọ́ kẹta, tó fi mọ́ kẹrin, tó fi mọ́ karùn-ún. Tí àbà tó ṣọ́ra gan, Ọlọ́run mọ̀ ń bọ́ lọ́n ṣe ṣe ẹ́, àfi bí ẹlẹ́dẹ̀, èèyàn gbọ́dọ̀ bá ẹ ṣeré, oyún ló máa dé. Ó rí tí mo yẹra fún ẹ láti jọ mẹ́ta.
Ìgbà tó yẹra fún mi, ṣé mo kú ni?
Ọ̀rọ̀ pé ṣé o kú kọ́ o, tó ń kọ́ ọlọ́mọ tó máa ṣe sí ni o.
Owó jọjọjọjọ.
Fètò sọmọ bíbí wà, family planning wà.
Jọ ìwọ kọ́ ló máa dé ló máa ní kinní kan ti jẹ ó dìde o, òmù kinní kan dé ó lọ o, òmù kinní kan tó ń ṣe gbá o. Tí bá wá ní mo gbà, you started talking about it nonsense.
Ẹ ṣé ńgbà tí mo dẹ̀ rí pé ṣé ló rẹ̀ bẹ̀rẹ̀ sí mọ̀ pẹ́pẹ́, ṣé mi tọ́jú
Food money. Give me food money.
food money?
My pikin will eat.
Oye, Mọ̀dínà.
This pikin, these children will eat.
Mọ̀dínà, Mọ̀dínà, Mọ̀dínà.
Yes, yes, yes.
Má yà tá ṣeré ọkọ. Sórí nínú Àlùkùránì, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó fẹ́ ìyá wa Àdìjà Kúbúrà. Ṣùgbọ́n ó dẹ̀ ń bó mọ́ ọmọ láṣìírí ni. Gbogbo ohun tí Àdìjà ní láyé, ó fi gbóríyìn fún ọmọ ni, ó fi tẹríba fún ọmọ báyìí.
Kí ló wọ́n máa jẹ lénìí? Possible what solutions I don't get. My children will eat.
Ok, owó tí mò ń san yẹn kò kàn ẹ́. Owó tí mò ń san yẹn kò kàn ẹ́.
Mi ní business pẹ̀lú yẹn. Era tí wọ́n ní ẹ kò kàn mí. Era tèmi lélẹ́yìí. Mr. Man, Mr. Portable.
Mọ̀dínà, ṣé ò ń gbọ́? Ṣé o rí bí tọ́rọ̀ dé?
Mm.
Mo fẹ́ kó sinmi ẹ̀dọ̀, kóyún má kùn, kí ó ró gbẹ̀rù, ó gbọ́.
Okay. All right. Okay. Oh yeah.
Jẹ́ kí n lọ bí iṣẹ́ kí n dé, máa jọ ẹ́ lójú.
Mm-hmm. Okay.
Ó yẹ bẹ́ẹ̀ nísìnyí.
It's a promise.
Ẹ̀yà ìdánwò ẹ̀.
It's a promise.
I promise you.
Mr. Portable is a promise.
It's a promise, my darling. Madinatu, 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 Madina, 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 Madina.
Oh, don't touch this place. Ìgbà ló máa ń ṣe gbèsègbèsè. I don't like it. Ìgbà ló máa ń yá ọyá sìn.
Wo ìṣòro tí mo ní ni pé, ìṣòro tí mo ní ni pé mi lè fi ẹ́ lẹ̀.
Tí màá dẹ̀ dẹ̀ lọ, you started versing.
Má jẹ́ ká ọmọ yìí jí o.
Stupid man. Stupid. You are a stupid man.
Mo mọ̀, mo mọ̀.
You are a stupid man. Oh, má pẹ́ o. Owó oúnjẹ o. This man is an idiot. Very stupid man. Then she why, then she why. Ẹ̀yin ọmọ ìṣe ń sún bí apáyín.
Ah, ẹ̀yin ẹ má worry. Ṣé bíbí ni mo ní kẹ́ ẹ má worry? Ṣe rí àtowó aṣọ àwọn ìyá àgbà, àtowó aṣọ títí yín, mo máa send ẹ̀. Ẹ náà. Ẹ wò, màá wá ṣe ìjọnilójú kan fún yín. Ṣe rí gbogbo àwọn ìyàwó ilé pátápátá látòkè délẹ̀, aṣọ tán máa wọ̀ fúnra mi báyìí ni màá lọ sọ́jà, ni màá lọ rà, màá dẹ̀ kó wá sábúlé fúnra mi kó tó di pa aṣọ ọdún. Ẹ máa pè yín, máa pè yín sẹ́, máa pè yín, ẹ má worry.
Mi ò understand gbogbo ọ̀rọ̀ tó ń sọ, kò yé mi rárá.
Ọ̀dà láhàn mi ní bàtà ké ló tún fẹ́. Tó ṣẹlẹ̀ ni pé mo rò pé iṣẹ́ bíbá yìí kí n filẹ̀ torí àwọn tó ṣe irú iṣẹ́ yìí ní Èkó mọ ìtàn gbà.
Mr. Adio, so ṣé ibi tẹ́ wá wà yìí ó jẹ́ kó?
Pẹ̀lú ọpọlọ kékeré tèmi o, èmi believe pé tí nǹkan kan bá ń bí yín nínú, ó yẹ kí ẹ fi sùúrù sọ ni o.
Ẹ wo, ó jọ bínú lójú yín ni o. Mi ṣe pé bí àwọn ò bínú o. Ṣé tọ́rọ̀ kan bá ti ń ká mi lára bí mo ṣe máa ń gbé kalẹ̀, wà bá gbé kalẹ̀ mi ṣe rí nìyẹn. Àwọn dáàdì mọ̀ mi, ẹ rí pé kò rí bákan lára wọn, kò ní mí nìsín wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ti mọ̀ mí, onínú fùfú èèyàn ni mí.
Wo. Well, it's okay, it's okay. Fílẹ̀ inú ló ń bì, inú ń bì nìyẹn. Àdìó,
Sir.
owó oṣù tí wọ́n ń fún ẹ ti kéré jù.
Yes, sir.
Bùkátà ẹ ti fẹjú owó oṣù ẹ ò ká.
Capital yes, sir.
Èrò ọkàn ẹ ni pé kán fowó kún owó oṣù.
Exactly, sir.
Tó bá ti lè fowó kún owó oṣù, o fẹ́ fiṣẹ́ sílẹ̀.
Gangan.
Lágbára Ọlọ́run alààyè, ìpàdé wa ayọ̀ àtoyin ló máa jẹ́ o. Fiṣẹ́lẹ̀ máa lọ o. Tọ́lọ́run bá jẹ́ kí n padà lójú lọ́jọ́ iwájú, àárí ẹ ó kúrú báyìí ni, ó dúdú báyìí ni, ó ti gùn sí ni, ó fẹ̀ lórí sí ni, gbogbo bó ṣe lè wù kó rí, èmi ò rí kankan o. Àmọ́ tọ́lọ́run bá jẹ́ kójú mi tún padà ríran lọ́jọ́ iwájú, àríra o. Goodbye.
Ẹm tó ṣẹlẹ̀ sà ni pé mo tiẹ̀ ṣì wà bẹ́ẹ̀ ṣe mọ̀ mi. Ọlọ́run jẹ́ ara ìpadà sàbúrú. Ṣé o ti yé? Sáṣọ̀bù náà ni mo ṣe wà. Ṣé wàá rí ẹ̀mí sọ̀pù kan wà nínú ọ̀rọ̀ mi sọ̀rọ̀ yín o. Ṣé o ti yé? Àlàyé tí mò ń ṣe ò fẹ́ yé yín o. Ohun tí mò ń ṣe lálàyé ni wípé ṣé wọn kò tí ẹ̀ bá ń ṣiṣẹ́ ìjọba tó bá ti ní di promotion, ó ní processing tó máa gbà tó dẹ̀ máa fi pé, tó dẹ̀ máa fi ní promotion yẹn. Mo wá wò pé owó oṣù ni mò ń fẹ́ kí ẹ bá mi fi kún. Ìyẹn ni processing yẹn ni mò ń ṣe.
Promotion wo ló wá fẹ́ ní kò lẹ́nu gate? O fẹ́ kí n sọ ẹ́ dánmọ́?
Bẹ́ẹ̀ni sà.
Kí wọ́n wà nípò ọmọ mi, kọ́mọ mi máa ṣí gate kọ́mọ bàbá o.
No, no sà o, mo sì máa máa ṣe géètì yẹn lọ náà.
Bọ́bọ́ yìí, ẹ ló, ó mọ̀ mí o, ó dẹ̀ mọ̀ mí dáadáa o. Ohun tó dé ló ní ká wá mọ̀ wọn o. Torí asọni lẹ́nu ní gbogbo yín o. Ọlá nǹkan tó dẹ̀ ń jẹ ojú pé kó tó di pé condition tí mo wà dé.
Bẹ́ẹ̀ni.
Kójú tó dorúkún mọ́ mi lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àjọ wa ni.
Bẹ́ẹ̀ni.
Ta ló lè máa pariwo?
So,
Òun náà ni mo wá wò pé
fara ẹ balẹ̀ o. Fara ẹ balẹ̀ o. Màá wá nǹkan ṣe sí o. Màá wá nǹkan ṣe sọ̀rọ̀ owó tó sọ̀rọ̀ pẹ̀ tó bá jẹ́ pé ó yìn wọ̀n ẹ́ láti máa ṣiṣẹ́ mi o. Nítorí ọlá wípé àtijọ́ wa ti pẹ́ máa wá nǹkan.
Ẹ́ kí ni mo gbọ́ tó ń bẹ́tà? Kí ló ń sọ?
mo ló better.
Ṣé kò rẹ̀?
Rárá.
Ṣé o wà alright?
Bẹ́ẹ̀ni.
Darling, kí lẹ̀ ń sọ?
Baby.
Kó ya gbìmọ̀ ẹ nínú. Tí ẹrú bá máa ti pẹ́ nílé báyìí, alájọbí báyìí ló máa máa bú. Ìwọ Àdìó.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú mọ́mí wa. Bí tẹ́ bọ́rọ̀ dé yẹn, ẹ jọ ta lẹ́rú ta lálájọbí.
Ta sí àbúrò káà ni.
Shut up!
Okay sir.
Yóò pè ní.
Ohun tó ṣẹlẹ̀ sà, ẹ má bínú. Ṣé rí àwọn ọ̀rọ̀ tó ń sọ? Ó dàbí ẹni pé ó fẹ́ yàtọ̀ sí ní tá ń sọ. Bóyá ọ̀tọ̀ ni tọ́rọ̀ pa ń sọ, wọ́n ti ṣì wà gbọ́. Ẹ wo àti tásí àti ká kò sí kankan tí ó wà nínú ibi táwa yìí. Ṣé rí gbogbo tó ń sọ, mo fẹ́ bá ń tá sọ ń bí mo sà. Ẹ jọ bí táwa sọ sí yẹn. Okay.
Mi mọ sáìdì tó wà bọ̀ ọmọ mọ̀ orí ẹ̀ ti dàrú. Kí bébì mi máa sọ̀rọ̀ kó máa fún lésì.
Anywhere àti bá wò mí sí ibẹ̀ ni mo wà, mo tó ti yé mi. Ẹ wò mí sí anywhere.
You are sick. Ṣọmọ kórìí ò pé pẹ̀lú tó sọ yẹn. Pẹ̀lú tó ṣe yẹn tí máa sọ́ọ̀sì ni kó máa sọ tẹ̀lé mi.
Lẹ́sà.
Ẹrú ni mí.
Ẹrú ni mí sà.
Orí mi ti dàrú.
Orí mi ti dàrú sà.
Ìyàwó mi ń sọ̀rọ̀.
Ìyàwó mi ń sọ̀rọ̀.
Ó ń síwú ṣá.
Má bínú bébì, má bínú bébì. Kò bí mo ṣe ń gbóhùn ẹ yẹn, máa lọ tà sí mi ìfẹ́ gbóhùn ẹ mọ́, máa wá àkànṣe sí i.
Tí ẹ fi ẹ̀ ó ṣì wà bí ó ṣì bọ̀ báyìí.
Ẹ ṣé sẹ́.
Sórí jẹ́ kí mi sọ fún ẹ. Èmi àrà ire, àṣẹ báyìí ni mo máa ń pa o, èmi kì í bá wọn dábàá rárá. Sórí kò sí éèpìnì tó kéré jù tó máa fi lórí owó yẹn. Tó bá wá mọ̀ pé o ò lè ṣiṣẹ́ mọ́, mo láyọ̀ láti sọ fún ẹ pé kó tó di nídàáyé ọ̀la, èèyàn tó better jù ẹ lọ báyìí, òun ló máa replace ẹ. Tó bá ṣiṣẹ́ mọ́ kókó ṣì lọ. Ìtumọ̀ nìyẹn.
Ẹ má bínú nítorí Ọlọ́run ma. Mo fẹ́ bá wọn bẹ̀bẹ̀ ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Wọ́n ní kò gbé kọ́ ọ̀dẹ̀.
Kò ń ṣèsìn. Tí anything bá máa gun orí ọ̀rọ̀ yìí, kò ń ṣe moment mo wà báyìí báyìí.
Kò lọ́pọlọ ní. Ọ̀dẹ̀ ọmọ òpònú. Ìyá ẹ̀ ń sọ̀rọ̀ ó interrupt ẹ̀. Orí ẹ̀ ò pé mo rò pé ó fẹ́ fọ́ lójú rádaràda. Kí ló ṣe ẹ́?
Tí ẹ fi sílẹ̀.
Ṣáàdì ò ìwà bẹ́ẹ̀ ni.
Ọmọ ìwà ń bì.
Sorry sir.
Baby, I'm so sorry. Má bínú sí mi. Ọmọdé ò mẹ́ni lẹ́gbẹ̀ẹ́ ni kò mọ̀wé lówó ìbọn tí wọ́n bá wá já sọ́tọ̀ọ̀tọ̀ fún ó ti kú nìyẹn.
Ẹ bọ̀ ṣé ìgbà tí wọ́n fẹ́ take decision, ṣé kò yẹ kó pè mí ni? Ṣé wọ́n lè máa dá decision take ni? Àbí ṣáwọn.
Mélòó mélòó lọpọlọ mi, mélòó ni làákàyè tó wà lórí mi? Èyí tí n bá ti lò náà ló máa gbà. Kò sójúmọ́ ọpọlọ dà. Kò sí.
Kò tiẹ̀ sí problem. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́, ṣé wàá ọ̀rà?
Kò sí fún wa gan.
Kí ló fẹ́?
Dúró sórí bí olówe bá mọ̀ òwe tí ó bá lè dáhùn ẹ̀rùjà ló ń bà ó. Jọ tó lọ́lọ́run kí ló fẹ́ sọ gangan kọ́kọ́ gbòbí yọtán ìgbín ẹ jẹ́ kó yọtán nù karahun kí n tó mọ̀ bí tí màá fàyà ẹ̀ sí.
Ṣé o mọ bọ́rọ̀ ẹ ṣe rí? Orí tó bá máa jẹ̀kó lọ̀rọ̀ ẹ̀, orí tó bá máa jẹ̀kó ń jáyè, kó wà ní Ṣókótó kí mọ́tò wá jálẹ̀, á wá bó ṣe máa fẹsẹ̀ ara ẹ̀ rìn báyìí dé jáyè tó máa lọ jẹ̀kó ẹ̀.
Wòbí wòbí wòbí, sórí ọ̀gángan ọ̀nà báyìí lálá kí n sọ. Ó gbọ́, ọ̀gángan ọ̀nà lálá kí n sọ. A ní kó o túṣu désàlẹ̀ kòkò sọ ohun tó fẹ́ sọ gangan kí n tó mọ̀ bóyá ọ̀rọ̀ ẹ ó nídìí kí n blast ẹ látòkè délẹ̀, àbí bóyá bí tí mo rò pé ó ń sọ̀rọ̀ sí ló ń sọ̀rọ̀ sí, àbí tí mo rò pé ó ń sọ̀rọ̀ sí kọ́ ló ń sọ̀rọ̀ sí. Kó má dàbẹ̀ ni pé Olúwa ẹ̀ farabalẹ̀ gbọ́ ẹ, kí ló ń wí gangan.
Ṣé o rí pé ó lè níwọ̀ yìí?
Ó lè lọ brọ́dà ẹ
Ó lè ọ̀lẹ aláìnítẹ̀lọ́rùn olójú kòkòrò.
ní mo jí ẹ.
Ládùúrú owó tí wọ́n ń gbà nínú ilé. Kí wọ́n wá lọ bá àwọn ọ̀gá kó wá ní ẹ, owó yẹn ò tó wọ́ o. Ṣé o rí pé ò nítẹ̀lọ́rùn?
Ẹkùn ìyáálé ọ̀kan èké Ìbídùn èké yọpò mọ́tò gbà ọ̀dẹ̀. So owó bí èmi àtọ̀gà ṣe ń sọ àwọn ọ̀rọ̀ tó wà tó ní privacy nù yẹn, òun lẹ tí mo giri, òun lẹ mo giri kiri bíi taborí lùlù, àbí mo já sí ẹ, mo já sí ẹ dáadáa, kì í ṣe pé mi já sí ẹ, mo já sí ẹ jù. Ṣọ́ọ̀bù tó kété bá ti lọ tán, ó máa ń dẹran alárùn lára ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi ṣe rí sí ẹ. Wọ́n bá pé ó fọ́ fún àlàyé, ó fọ́ fún ọmọ àbó yàmà, ṣó fọ́ fún àwa èmi ọkùnrin kúkúrú àbíjà kúkú àdé, kí ló ṣe ẹ? Gbogbo bó ṣe fọ́ owó ẹni mo rí, ṣé bó máa ń jùdí sí mi nígbà tí kò yẹ kó jùdí, ṣé mi jà sí ẹni? Kò bí ìgbà tẹ́mi tí ní pé fẹ́lẹ́fẹ́lẹ́ ayé mi kò sí tí mo fẹ́ wò lára ẹ̀. So tí wọ́n á di pé bóyá wàá ta sí mi ní gbogbo ọ̀nà pé bóyá kí n tẹ̀lé kí àlàyé lè sáré jìǹgò sá ẹ, tí mi dẹ̀ ṣe ẹni tó ń sáré jìǹgò sá ọmọ bẹ́ẹ̀ tó ti ẹ bẹ́ẹ̀ sìn, ìyẹn wà ní kó wá sọ mí dọ̀tà o, ìyẹn wà ní pé kó wá sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ń tẹ́ pé bóyá ìṣubú ló wá wá káàkiri o, ẹni bá robi sí mi ibi àbá o, ìyá yín ni wọ́n máa jí gbé, wọ́n ló máa fẹsẹ̀ kọ́ tó máa ṣubú fúnra rẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọ̀dẹ̀ ni ẹ́.
Ọ̀dẹ̀ làwọn brọ́dà ẹ̀, ọ̀dẹ̀ ni àwọn brọ́dà ẹ̀, ọ̀dẹ̀ làwọn brọ́dà ẹ̀.
Ọ̀dẹ̀ oníyẹ̀yẹ̀ aláìníròònú.
Jẹ́njá ẹ̀ tán, jẹ́njá ẹ̀ tán, kọ́kọ́ ẹ lè kó ń bẹ pátápátá kó lè mọ̀ pé offshore ló gbà. O ti get bẹ́ẹ̀ yẹn sìn. I'm happily married with kids. I am a responsible man. Bẹ́ẹ̀ ni mo responsible gidi. Mi ò dẹ̀ shit ìyàwó mi, bóyá jẹ́ nìyẹn.
Ṣíọ oníyẹ̀yẹ̀ ni ẹ́.
Dẹ̀.
Nǹkan tó yẹ kí olókòbó ẹ bọ̀ kò bọ̀. Ìranu òṣì orí burúkú ló ń ṣe káàkiri. Irú ìwọ iná ń sọ níbi táwọn ọmọ ọ̀gá wà. Irú àwọn ọmọ ọ̀gá yẹn náà sọ kò ń ṣe irú ìwọ yìí. Ìwọ bá wò ta ni wọ.
Jẹ́njá ẹ̀ tán, o ti gba foul. O ti gba foul. Because èmi tí mi wà sọ́ọ̀mù tọmọ ọ̀gá gan, mo mú lẹ́sẹ̀ ẹ, mo sọ pé o lè wọlé Olúwa. Ó wá jẹ́ pé irú ọmọ ọ̀gá tó yẹ pé àdé ó ní height. Lẹ́yìn wípé ó tún ní height, wọn pẹ̀lú tó ní height ni obìnrin máa ń wá kiri. Gbàgbọ́ yín ni wípé bó ṣe ní height tó yẹ bẹ́ẹ̀ ni John Thomas ṣe máa gùn tó, ẹ̀ẹ́dẹ̀ máa ń bá zero bomi gbà mí, ẹ̀ máa ń mú mọ́ra náà ni. Now kí ni mo fẹ́ gbìyànjú láti sọ ni pé irú ọmọ ọ̀gá tó yẹ pé ìtó yẹ pé ó fi handsome jù mí lọ, ó tó 40% tó fi ju tọ̀dọ̀ mi lọ o. Èmi yẹn gangan tí mo tún wá lò sí ní pé bóyá kọ́mọkùnrin dá o, tí mo tún lò sí, mo jẹyẹ, mo ní mi lè fẹ́ wọ̀ wá tún wá ń sọ̀rọ̀ ẹ̀ ń jẹ́ pé ìwà pa ẹ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin ju tèmi lọ. Ó ní làákàyè. Sórí ìtọ́ ẹ kó ti fi súnmọ́ mi tí bọ́kọ ló nídìí ẹni tó máa fún ẹ ní nọ́mbà ìyẹn òṣòro. Mo lè ṣí ilé ẹnu géètì tí mo wá yẹn, mo lè ṣí fún anybody tó bá ti fẹ́ wá nà ẹ̀ mọ́ bí asáré fún ẹni tó fẹ́ jẹ wàdẹ ṣé kínní òbí mo lè bẹ̀ bá pínjà sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni pínjà pẹ́ẹ́rì, pínjà pẹ́ẹ́rì sórí gbogbo orí pínjà pẹ́ẹ́rì tí irun ti sápò wẹ́rẹ́ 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 yẹn, ìbí ló fi gbàgbára sí gbogbo orun tó kò lórí, ó fi gbàgbára sí láàrẹ̀ tó bá mú ẹ, tó bá mú ẹ, ó jẹ́ jò nìyẹn. Wọ́n bá pínjà sọ̀rọ̀ wọ́n ti fi mọ́ kọ́ jẹ́ lọ́la o, àwọn ọmọ ìlú àbóyè àwọn tákù pínjà mi máa.
Àní kò ní dáa, àní kò ní dáa fún ẹ o. Bẹ́ẹ̀ máa rẹ́ni tó fi mí wé oníranù. Ó dùn ẹ́ ni, ọ̀rọ̀ yẹn dùn ẹ́ ni. Olè ọ̀lẹ, olè ọ̀rọ̀ yẹn bí fi ń jà bá wò.
Ṣé rí, mo gbà pé mo daddy jù mí lọ sá. But then, let us not say every man is the architect of his own fortune. But let us say every man is the architect of his own character. Daddy ní àgídí, ẹ̀dẹ̀ mọ̀ wọ́n. Ṣebí childhood friend wọn ni. So ẹ ti mọ̀ pé nǹkan tó bá fẹ́ ṣe ló máa ṣe. Bí wọ́n tẹ̀yìn bá wá dé sí Nàìjíríà, tẹ́ bá bá wọn sọ̀rọ̀, ó ṣeé ṣe kọ́ wò pé okay fine, ọ̀rẹ́ mi bá wọn sọ̀rọ̀, but èmi ti bá wọn sọ̀rọ̀. All right, sir. All right, sir. Kò sí wàhálà. Wọ́n ti máa pè é. Ah, daddy.
Ọmọ ológo 5G, kí ló ṣẹlẹ̀? Owó ló ṣe. Kí ló happen? Kí ló ṣẹlẹ̀?
Yín náà kí ló ṣẹlẹ̀?
Filẹ̀ world best.
How's it going now?
Finance tiwa.
Ilẹ̀.
Gbà bẹ́ẹ̀.
Davido tiwa.
Ọmọ tó ń sọ.
Buhari tiwa. Wo ọjọ́ láti ẹ̀ dájú tiwa ta dẹ̀ mọ́ o.
Àgbà.
Ọlọ́.
Ó ti tàn mí tán.
Àfi bẹ́ẹ̀lẹ̀ ló fi wáyé nínà.
Ẹ ṣé òun wá ẹ̀mí?
Wo Adí mi, mo máa ń fọ́ fún ẹ̀gbọ́n tí n bá ti rí ẹ. O ò fojú pààyàn rẹ rí.
Ìyẹn wà fún náà.
Wo tí mo ti gbádùn ẹ jù láyé mi, òun nìyẹn. Wo má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Ọmọ ìyá mi, mo wà pẹ̀lú ẹ 24/7.
Wo bí kò tí wọ́n ṣòwò nìkan gbogbo wa wà pẹ̀lú ọlọ́.
Gbogbo àjọ gallant ó pọ̀.
Ọlọ́.
Actually, mo kàn ṣe ń wọnú estate mo ti site àwọn tèmi pé ah, àwọn tèmi lọ́lẹ́gọ̀ yìí ó dàgbára ara gbé àbí ẹ mọ̀ tó máa fi ń fọ́ fún yín. Àtijọ́ tẹ̀ ti wà ní estate do àwọn kan máa ń believe pé bad boys ni pẹ̀lú mọ̀ pé ara o, ẹ kàn wà lórí street, ẹ kàn wá nǹkan tẹ máa jẹ ni.
Ọlọ́.
Ẹ mọ̀ wọ́n pè mí pé bóyá àwọn guys yẹn ti ẹ̀ rape ládùúgbò rí àbọ̀ jalè.
Kò lè ṣẹlẹ̀. Wọ́n kò sọ kí ní kò fún ẹ. Tí ejò bá wà lórí dúró, tí fílẹ̀ fún bínú, kò sọ́mọ Olúwa ẹ̀ níbo.
Mo trust him, mo trust him. Ẹ̀yin guys ẹ wá nǹkan jẹ kọ́
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ntáyé máa jẹ láyé ń wà.
ẹ má ẹ ní bínú pé kí ni mo tiẹ̀ ń kà gan-an, ẹ kí n kó fún yín.
Wo wàá ṣe rí gbáyìí.
Oye tí bá ti ń padà bọ̀. It is strong dada.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kókó lára ọ̀tá ń le. Ẹ wo bí ẹ ṣé, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o, mo mọ̀ lóore torí bẹ́rù bá dúpẹ́ oore á gbà mí.
Ọpẹ́ ní fọlọ́run.
Tí wọ́n bá dẹ̀ ṣe èèyàn lóore bí ò bá ti dúpẹ́ bí ìgbà tó lọ́sà kóyàn lẹ́rù lọ ni. Ẹ wo, Ọlọ́run ló fi ń ṣe gàrí tíra mi.
Ọlọ́run ni, Ọlọ́run ni. But then ẹ̀yin àgbàlagbà náà lè máa sọ pé ìlera báyìí ó ní oògùn ọrọ̀.
Òun ló gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
So tẹ́yin náà bá ti ń ṣiṣẹ́, ẹ máa take care ara yín. Kò kí ń ṣe àwọn agbo tẹ máa ń àwọn pàrágà tẹ máa yọ mu tẹ máa pẹ́ ń lògùn bá ẹ̀ ń ṣe kinní kan.
Mo tiẹ̀ ti yẹra fún gbogbo yẹn báyìí.
Ẹ máa lògùn gidi and ẹ dẹ̀ ṣọ́ra fáwọn ọmọ yẹn náà. Máa rá àwọn ọmọ ẹlẹ́sẹ̀ yẹn. Ah, ẹ ti ń dàgbà gbóòórùn fún rèé o.
Wọ́n máa ń rán wọn sí mi ni.
Wọ́n rán wọn sí kí láti ṣe kíni.
Wọ́n rán wọn sí mi ni. Bí wọ́n tẹ mọ̀ nígbà wọn tí rí pé ibi tí mo wà ibi ìkẹ́ ni wọ́n pé kàn jẹ́nu kẹ́ yẹn.
Ẹ pẹ̀lẹ́ olùránsí. Ẹ ṣáà rọra, ẹ rọra, ẹ máa rest.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Alright, mo ń bọ̀. Alright, mo ń bọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúgbà gbogbo ẹ̀yà èèyàn rẹ̀ yan rè.
Daddy, in your words, fear and courage as others.
Yes.
But in Dayo's situation, it's a different thing.
Why?
Báwo Dayo kàn ṣe máa jókòó sílé? I mean, joblessly, o ṣe anything. It's just useless sleeping and waking up. Ó ní pẹpẹ sí o, àwọn cultists ń jà ní school. Ṣé àwọn tó wà ní school yẹn, ṣé àwọn lórí méjì ni? Àwọn tó ń gba lectures yẹn, tí wọ́n fún ẹ dẹ̀ mọ̀ pé lecture ò ní dúró dòun.
Ẹ̀gbọ́n mi, ṣé nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé kémi ṣì máa risk life ara tèmi torí mo fẹ́ wọ campus?
Oh, really? You lè risk life ẹ? So àwọn mate ẹ, àwọn colleagues ẹ jọjọ wà ní school tó ń risk life àwọn wọn lórí méjì àbí? Dá mi lóhùn now. And you yourself know pé management ò ní ti school because of that.
Inú mi dẹ̀ dùn ṣá. Ọlọ́run bẹ́ẹ̀ méjèèjì ṣe ń gbà mọ́ra yín lọ́wọ́ tẹ̀ ń jù mọ́ra yín lọ́wọ́, inú mi ń dùn gan ni o. Nítorí ó fi ń hàn mí, mo dẹ̀ ń rí i pé ọmọ ọkọ lẹ́yìn méjèèjì. Ah! Ọmọ tẹ́yà bá bí ẹyá ló jọ o. Ah! Ọlọ́run ò ní jẹ́ n bímọ tó máa rìn dìn láyé mi. Ah! Ó gbọ́dọ̀ jà, máa jà fàfàfàfà. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan daddy, ẹ ṣé gan daddy. But nǹkan tèmi sọ ni pé bùrá mi máa ń sọ̀rọ̀ bí ẹni pé èmi jẹ́ ọ̀lẹ.
Ṣó kì í ṣọ̀lẹ ni? My line, ìṣẹ́jú ọmọ ṣe sọ ọ̀lẹ ni ẹ́.
Ọmọ mi ò ṣọ̀lẹ, ọmọ mi ò ṣọ̀lẹ.
Daddy.
Mi ò dẹ̀ báwọ̀ náà wí, àmọ́ òwe kan náà ni mo tún fẹ́ pa. Wọ́n ní mọ̀jà mọ̀sá, ó là máa kíkanjú lógun.
Ah.
Èyí tó bá mọ̀jà tí ò bá sá, káì! Ogun akamọ́ adẹ̀gbèdè. Wo bí ọmọ mi ò lè risk life ẹ o. Nítorí àwọn ìjọba fi iṣẹ́ tó yẹ kán ṣe sílẹ̀, ohun tó yẹ kí ìjọba ṣe wọ́n filẹ̀ wọn ò ṣe.
Ní bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́ yìí ń sẹ̀ tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀ nínú school yẹn, kí ló yẹ kí ìjọba ṣe? Ó yẹ kí wọ́n ti school yẹn pa ni. Ṣé kọ́mọ mi wá lọ sí school ń sìn kí nǹkan kan wá ṣẹlẹ̀ ń bẹ̀? Mo gbà ní àdúrà ni o. Èmi ò ní fojú mi ní fi sunkún kankan nù yín.
Àmín, Daddy.
Mi ì ní gbọ́rọ̀ òbí sí kankan nínú yín.
Àmín.
So jẹ́ kọ́mọ mi wà lé. Tá a bá ti gbọ́ pé school lọlẹ̀, kò kú sí kankan tó jólódo nù yín. Ẹ̀yin méjèèjì ẹ̀ brilliant dáadáa. So ó dẹ̀ jẹ́ ìdùnnú mi. Kò dẹ̀ sọ́mọdé nù yín mọ́. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ bá kàwé, wàhálà ńlá ni lọ́jọ́ ọ̀la. Kábọ̀ nítorí.
Ti gbọ́ yín, Daddy.
Ọkọ mi, ẹ kú jókòó, ẹ kú gbogbo ẹ̀.
Bàbá wò ni? Ṣé dáadáa ni?
Mo wà òkè. Dá mi pé báwo ni? Jọ̀ọ́, mo fẹ́ rán ẹ ní ìtọ̀sí. Mo fẹ́ kó bá mi gẹ́ẹ̀tì ẹja odò, ata, epo àti ẹ̀fọ́ pẹ̀lú irú. Kò ṣe.
I beg your pardon?
Ọkọ mi, ṣé o gbọ́ nǹkan tí dá mi pé sọ ni?
Orí ẹ̀ ni ò pé. Kò lọ́pọlọ ni ìyá ẹ̀ sọ̀rọ̀, ó fẹ́ máa kọhùn sí ìyá ẹ̀ lẹ́nu. Ìyá ẹ̀ lórun ẹ̀ ń rú. Òun ló dẹ̀ rán ẹ ní nǹkan ní kó sáré lọ ọ̀tọ̀ ṣe ń bẹ̀ ẹ́. Ó máa lọ jàre kówó fún un. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń dáàdì mi fún? Mi gbọ́ ń bí ìsìn gbogbo wa ta wà ń bí so ìwà kò gbọ́. Ó ní ẹja odò, irú gbogbo ẹ̀ ní kó bá òun rà. Bébì bóyá kò jọ má bínú bá mi náà tún sọ, mo ti gbàgbé ìkànnù nǹkan tó ní kó rà.
Ah, mo ní kó ra irú, kó ra ata, kó rẹ̀fọ́, kó dẹ̀ rẹ̀ jẹ odò.
Irú, kó ra ta, kó rẹ̀fọ́, kó dẹ̀ rẹ ẹja odò mẹ́rin péré ló máa ra o.
Bọ́dá mi pé kí ló ṣẹlẹ̀ gangan náà? Each time tó bá ti wá síbí báyìí, kí n rán iṣẹ́ lásán, ó máa ń dìṣòro fún ẹ ní. Kí ló ṣẹlẹ̀? Àbí ṣé o mọ̀ yí pé ìyàwó bàbá ẹ ni mo jẹ́ ni? Yorùbá dẹ̀ lọ wọ́n bọ̀, wọ́n ní pé ìyàwó bàbá ẹ ni, ìyá ẹ ni automatically. Kí ló ṣẹlẹ̀? Ṣé mi ni mo kó bá ẹ ni àbí mi mo kó bá ìyá yẹn mo rán lọ́bi tó lọ ni?
Èyí tó sọ yẹn bébì àárín mi àti ẹ ló ti máa sọ yẹn. Ìwọ kọ́ ló kó bá ìyá wọn lóòótọ́, bọ̀tọ̀dọ̀ mi ni kò ti sọ. Tó bá sọ lójú wọn, a máa sunkún ni.
Ẹ́ kí ni mo gbọ́ yẹn náà? Jọ̀ọ́ má bínú ná. Ṣé dandan ni kí dá mi pé máa prove pé ọmọ olówó lòun ni? Kí ló ṣe dá mi pé ọmọ ọdún mélòó ni ṣe torí pé ó kàn ga? Kí ló ṣe gangan tí kò lè gbé ọ̀kadà? Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, tó bá máa rìn désàlẹ̀ street bẹ́ẹ̀, estate wa, wàá rọ̀kadà, wọn ò lè gbé ẹ ju ó wá pọ̀ jù mí ìrírí ẹ̀rí ₦300 àdétọ̀ṣìn lọ.
Ó máa rọ́kadà straight. Òun máa níyẹn fúnra ẹ̀, ò ní láti fún yẹn. Òun máa níyẹn.
Òhò, mo tiẹ̀ wò pé change máa kù ni. Dá mi pé tí mo bá lọ sókè tí mo padà wá tí mo ṣì báyìí tí mi ò rẹ́jẹ odò, máa jọ ẹ́ lójú.
Bébì má bínú, o ò tẹ̀lé má dá mi pé. Dá mi pé. Ó gan o. Ìwọ ló lórí ilé yìí o, ìwọ làkọ́bí inú ilé bí mo ṣe ń lọ yìí wọ̀.
Daddy, mo ti lọ.
Orí ẹ pé o. 30 minutes ló pè sí 40 minutes o.
But Daddy, nǹkan kan ni mo fẹ́ sọ.
Ok.
Ṣé ẹ rí?
Ṣé o mọ̀ kí bíríìjì tó wá sọ́nà lè wà tí fẹ́ yàṣá?
Mr. Portable.
Ọmọ ìyá mi máa fọ̀.
Mr. Portable.
Wọ́n máa fọ̀ ní tiẹ̀.
Ah! Ọkọ mi, má jẹ́ àpòrọ̀ tanra wa o. Tí oúnjẹ tá a jẹ tó fi dùn tó bá jẹ́ kù ní ọ́fíìsì ẹ níbi tó ti ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn ọ̀gá ẹ̀ tó fi dùn tó yìí, in fact kò tó yẹ máa fún yín jẹ ń bẹ̀ yẹn, á má di gan.
Lọ́nà ṣé wọ́n rí tẹ́mi ò lè fi iṣẹ́ ibẹ̀ yẹn lẹ̀ ni? Ojú mi ń rí ń bẹ̀. Wèrè lọ́gá mi fẹ́.
Irọ́ o,
Ẹni tó ga mi fẹ́ tó bá ń bọ́ ògùn náà ògùn náà ló ń jẹ jọ̀ǹgbóǹgbó wọn yàtọ̀ síra wọn.
irọ́ o,
Ẹni tí ọ̀gá mi fẹ́ àgbákò ayé ni bí ìgbà tẹ́ dàlúgbàdì ni mo dẹ̀ rọ́jú. Mo ń bá kó.
wọ́n bá kó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó ti ẹ̀dá báyìí, ìyẹn ti jẹ́ wípé ebi ò tiẹ̀ ní pa wá mọ́nú ilé. Ẹ ṣáà máa ru gbogbo ẹ̀wà káwọn ṣáà máa jẹ́ kọ́ ọmọ máa ṣe yọ̀tọ̀ mi. Ẹ̀rí pé ọmọ mi gbádùn oúnjẹ yìí.
Yóò bá Àyìnlá Ọmọwúrà ni ó ní ebi kò í pagún dọjọ́ alẹ́ o.
Yes.
Àgbẹ̀ ní ń gbére pàdé olú òkun, Àyìnlá gbọ́dọ̀ owó kárí owó ọ̀la.
Oh my gosh. Mr.
Ọmọ ìyá mi máa fọ̀.
Portable. I like the way you are talk, Mafo.
Ọgọ́ fọ́.
The way you are speaking, Mafo.
Má fọ̀ ni tí máa ní kéèyàn má fọ̀, má fọ̀ fọkàn balẹ̀.
Ah, Portable. Ada fún ẹ. Mo jẹun mo yó. Ọkùnrin mi ṣe gbàǹdùgbàǹdù.
Ibi táyé bá dé, Lásìkò yìí, ìbàjẹ́ ò ní dé báyà o. Àdìó dànà.
Ọmọ ya mi wà pẹ̀lú ẹ. Ọmọ ya mi wà pẹ̀lú ẹ.
Mr. Adio, láti lè bá sọ̀rọ̀ báyìí.
Ẹ sà, mi mọ̀ pé wọn ni. Mo pẹ́ yín ni sà, ẹ má bínú sà. Gbà àti pé táwọn bọ́ìsì wá ti ta sí bẹ́ẹ̀ nígboro mi máa sáré dáhùn lóhùn ni.
Eré yín ti ń pọ̀ jù.
Rárá sà, ojú oorun ni mo wà, ẹni tí mo ṣe gbóhùn yẹn torí táwọn bọ́ìsì máa fẹ́ pè mí, ọkọ̀ máa sàmì adé pọ̀tébù, èmi náà ni ọmọ ìyá mi mo wà pẹ̀lú ẹ, èmi tó rò pé bí àwọn bọ́ìsì ló ń pè yín bẹ́ẹ̀ ló ṣe rí létí mi, ẹ má bínú.
Tó wá jẹ́ pé mi ni mo kàn ṣe mistake tí mo dédé sọ fún ẹ pé ọmọ ìyá mi mo wà pẹ̀lú ẹ.
Má fọ̀.
Tí bá tún wá ṣe mistake tí wàá sọ pé kò séèyàn ń bẹ̀ jọ.
Ìwọ má fọ̀. Òun ni.
Wàá tún ní ìwọ máa fọ́.
Bẹ́ẹ̀ ni.
Orí bọ́ yóò pé.
So daddy, ẹ̀yin náà ẹ ti máa ń sọ síra yín tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Òun ni, òun ni.
Ẹ mi ò dá sí mọ́, mi ò dá sí mọ́.
Aláwàdà mi ní jàre, aláwàdà mi ní jàre.
Sí wàhálà.
Àdìó,
Yes sir.
wo mi gbọ́rọ̀ tó sọ lánàá ẹ̀. Bọ̀ ohun tí mo kàn tà láti fẹ́ jẹ́ kó mọ̀ ni pé mi mọ bùsìn nígbà tójú mi ti fọ́ bóyá o ti gùn sí ọ̀hún kí mò ń sọ. Mo mọ̀ pé ó kúrú gan.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ bílì pọ̀ ọmọ Yorùbá ni ẹ́.
Bẹ́ẹ̀ni sà. Ó yá sà.
Àwọn tó sọ fún ẹ pé kò séèyàn ń bẹ̀ jọ máa fọ̀, wọ́n ń tan ẹni o, èyí ó pọ̀ mbẹ́ o. Àwọn bá débẹ̀ ó máa ya. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ ń gbà mí ò gbọ́. Wò ó gbà. Check tí mo fún ẹ 3 months salary ni ẹ.
Ẹ ṣé sà, ẹ ṣé sà. Ẹ ṣé gan sà.
Kò yẹ ẹ ṣe pọ̀ sá ló máa sọ o, kò yẹ inú ẹ ò dùn mọ́.
Ẹ sà. Ẹ ṣé, ẹ wò, ẹ ṣé mo dúpẹ́, ẹ wò, mi mọ bí mo ṣe máa dúpẹ́ tán ni. Ẹ ṣé mo dúpẹ́.
Bóyá kí n ṣẹ̀tún ẹ fún kí n wo bó ṣe máa dunnú.
Rárá sà, mo wà pa.
Ah,
Bẹ́ẹ̀ni, ẹ ṣé sà.
Mr. Adio.
Ẹ bàbá. Àwọn tèmi ní tipẹ́tipẹ́.
pẹ̀lẹ́.
Ẹ ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Adíódíò, ọmọ ìyá mi, kò séèyàn bẹ́ẹ̀ jọ.
Ẹ sà. Máa fọ̀. Wọ́n máa fọ̀.
Orí ẹ pé o.
Ẹ máa fọ́ síra yín o.
Ẹ jàre. Bàbá yìí bàbá tó já gidi gan ni.
Jọ, kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan.
Ok, ṣáà dúró síbẹ̀ yẹn o, mò ń bọ̀ wá bá ẹ, ìwọ òkú lè rí.
Kí ni?
Ẹ Adio, jọ, kí ló ṣẹlẹ̀?
Yes ma. Ma. Kò sí kankan.
Kò sí nǹkan kan, kò ṣe, má bínú.
Bẹ́ẹ̀ni.
Check tí wọ́n fún ẹ tí ọ̀tún bá fún ẹ ń sìn, òun ni mo fẹ́ kó o bá mi mú jáde, ó ń dà.
Àjà ti gbé yẹn lọ.
Adio, jọ, ń torí Ọlọ́run, ṣo fẹ́ máa fi ọwọ́ pa idà mi lójú nínú ilé yìí ni?
Ma. Rárá.
Mo ní kó o yọ check jáde. Ókè, ó dàbò ti ríṣẹ́ sílé epo àbí?
Rárá.
Tí o bá ti yọ check yẹn jáde nsìn, iṣẹ́ tán nínú ilé yìí ni ló bá tán.
Ah, ibi tẹ́ gbé Báyọ̀ yẹn náà ó kàǹkà.
Ókè, o sì nídìí iṣẹ́, bá mi mú check.
Bẹ́ẹ̀ni. Ah, ẹ òbí ṣé mo ṣe yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣẹ́ẹ̀kì ẹ̀ òun rè.
Bá mi mú kíní jọ.
Òun nìyẹn.
Ó tún bọ́ lọ́wọ́ ẹ̀, ó tún bọ́ fún ẹ, Àdìo. Ọlọ́run máa yọ ẹ o. Nǹkan tí mo máa ń gbé bọ̀, òun mà kọ́ ni mo bá o. Ọlọ́run yọ ẹ gan. Mo rò pé Ọ̀túnba máa tún fi owó kún owó yẹn yàtọ̀ sí nǹkan tí èmi àti wọn ti jọ discuss ni.
Gẹ́rẹ́gẹ́ ni wá kàn jẹ́ mẹ́ta ni.
Bọ̀ kí ni iṣẹ́ tó ṣe tó fi gbowó oṣù 3 papọ̀?
Àwọn òṣìṣẹ́ ẹ mọ̀ pé yọ́sùrù ilẹ̀ ń gbé mọ́tò wọlé, yọ́sùrù ilẹ̀ ń gbé mọ́tò jáde.
Ó ṣiṣẹ́, ìyẹn ò tiẹ̀ lẹ́jọ́ núná. Àdìó, ṣó rántí pé ó jẹ mí ní owó, àwọn owó kan?
Ẹ tẹ́ ẹ bá gbàgbé, ó yẹ kẹ́ ẹ rántí pé IOU ni mo fi yẹn ṣe.
Ẹ́ IOU ni wọ́n wò ó já ayé ẹ̀ já nìyẹn.
IOU.
Tó 250,000 mo rà bó ṣe wà ẹ́, ó ti já ayé ẹ̀ já mọ̀ nìyẹn.
Irọ́ mi gbà ó tù. Ọjà ó máa yọ̀ ẹ máa ń kẹ́ ni, ẹ máa ń kẹ́ ni, ẹ máa ń kẹ́ ni.
Wo ẹ ní sùúrù, ní sùúrù, kí n kẹ́ ẹ, kò sí wàhálà.
Ó kẹ́ lójú bọ́tìn.
Ó jẹ mí ní 7,500 kan, ó dẹ̀ tún jẹ mí ní 8,500 kan. Jọ̀ọ́ má bínú, èlò ló jẹ́?
Ó jẹ́ 16,000.
Ó máa mọ̀ wé o.
Bẹ́ẹ̀.
Ò ṣe, mo wá fẹ́ gbà báyìí torí mo ti nílò owó mi.
Ẹ kàn gbà nísìnyí. Ẹ wò ṣẹ́rí yẹn tá bá ní kí n yọ́nú owó yìí, kí ló máa kù lẹ̀? Ó dẹ̀ ní tí mo fẹ́ fi gbogbo owó yẹn ṣe.
Ṣé mi ni mo rán iṣẹ́ kó o bímọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ kalẹ̀ ni? Kí ni tèmi pẹ̀lú pé n tó fẹ́ fowó ṣe? Àdìó, má gbé mi lẹ́mìí gbòòrò. Tó bá yẹ máa níyà yín tún dé o. Ẹ máa níyà yín ò ní wàhálà bẹ̀rẹ̀ o. Ṣé o rí bí mo ṣe wà yìí lọ́sàn-án, mo múra lókè ni mo rí gbogbo rọ̀bọ̀ ríbi tẹ́jọ́ ń ṣe yẹn. Bí mo ṣe wà yìí, mò ń lọ báyìí. Tí o bá ti ní owó mi lọ́wọ́, kó wá gba chẹ́kẹ̀. Ó ṣe ire.
Ẹ wá, ẹ má bínú.
Tí o bá fi ọwọ́ kàn mí, tí owó ẹ bá tẹ̀ mí, Tiẹ̀ ta nìyẹn.
Ewu òrìṣà tí ẹ nìyẹn. Mi lè ṣe. Ẹ ṣe ni tí mo tẹ̀fẹ́ kẹ́ mọ̀ ni pé ṣé àwọn pé tí n bá tiẹ̀ lọ gba owó oníṣẹ́ kìí náà nísìnyí, mi lè rówó tí ẹ fẹ́ gbà yẹn san fún yín. Yá wa.
Mo fẹ́ sọ kínní fún yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ get it straight. Ojú mi tó fọ́ kò ṣẹ̀yìn ìyàwó mi ara ire o. Lé ìfẹ́ rẹ̀ ó ti jẹ́ pé wọ́n lò lúwa. Mo ń bọ̀rọ̀ ẹsẹ̀ ọkọ̀ ọ̀tá ni ẹ́. Adio. Adio. Ah. Dá mi pé Dayọ̀. Ah. Mọ̀ mi gbọ́rọ̀ ẹsẹ̀ yàn náà.
Àbáyọ̀mí ọmọ Àbákẹ́ o.
Ah. Ara eré. Ohun ara eré ni mo ń gbọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, èmi ara ire ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Àbáyọ̀mí, kò sí nǹkan kan o, torí nǹkan ò ṣe èmi, àmọ́ wọ ni nǹkan ṣe.
Ẹ mo mọ̀ pé nǹkan ṣe mí. Mo mọ̀ pé nǹkan ṣe mí gan. Bọ̀ mo ò bóyá pè mí yẹn ni ohun yẹn strong máa ń pe ohun tó fi pè mí yẹn le gan.
Àbáyọ̀mí, tẹjúmọ́ mi kó wò mí re.
Yá. Àwọn mọ̀ náà, ó mọ̀ náà pé mi ò ríran mọ́, mo ò lójú. Ìwọ tó lójú ló lè tọ́jú mọ́ mi kó wò mí rè. Èmi ò, mo ò lè rí.
Mo ní kó tẹjúmọ́ mi.
Yé! Ojú ègún mi, ogún mi, ogún mi, ogún mi, ogún mi, ayé! Ojú ègún mi gan ni o. Gún mi gan ni o. Gún mi gan. Glasgow. Yeah. Ara ire. Mo ti rí ẹ, mo rí ẹ. Kí ló ṣe? Báwo ló ṣe rí báyìí? Báwo ló ṣe rí báyìí?
Àbáyọ̀mí, mo wí fún ọ lẹ́ẹ̀kan, mo ní nǹkan ò ṣe mí, àmọ́ wọ gan ni nǹkan ṣe.
Ẹ́
Èmi ara ire, ọpọlọ tèmi wábi tó tutù tó fẹ́ bá sí ni o, mo sì ti débẹ̀. Ìdí nù tí mo fi fi ọ́ sínú ipò tó wà, tí mo sọ sínú òkùnkùn ayérayé, torí tí n bá ṣe bẹ́ẹ̀, ò ní jẹ́ n ráyé gbé.
ó máa ráyé gbé, ó máa ráyé jẹ, èmi ni mo fẹ́. Mi láìkẹ́ mi lọ́ọ̀fù ẹni mi ṣe fẹ́. Má sọ mí sípò burúkú. Mi ò get ara mi. Ah, Jésù. I see my beautiful house.
Àbáyọ̀mí,
Ah, my beautiful baby tó díyà òòṣà mi ò understand kí ló ṣẹlẹ̀.
Àbáyọ̀mí,
Wá.
tí n bá ṣe bẹ́ẹ̀ bí mo ṣe wí lẹ́ẹ̀kan, ò ní jẹ́ n ráyé gbé. Ìgbésí ayé tó o bá mọ́ bá mi lò, ìwọ náà fojú ara rẹ rí.
Níbo? Oh, baby. Báwo mò ń wo náà pé mi ti pè é pé. Oh, my pretty baby. How are you there?
I'm fine.
Ọ̀ṣọ́ kò wá okay.
Yeah, I'm fine.
Olókun àtagbára dáadáa.
Gọ́gọ́ gidi.
Ó dẹ̀ strong dáadáa.
Yeah.
Ẹ sà, ẹ o ti rí wọn àbí?
Ẹ ǹlẹ́ máa o.
Kò ṣẹ̀ṣẹ̀ ní kí n máa introduce wọn. Bẹ́ẹ̀ni, ìyàwó mi tí mo ní kẹ́ wá arrest. Bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o, kò sí ní tí n bá fi ilẹ̀ pé kó wà nínú ilé yìí, ó máa padà graduate sí level àníní ni.
Baby, ṣó wà okay? Yeah!
Are you sick or something? Orí ẹ̀ dàrú ni o mọ̀ kéde èdè àbùkù ni o sọ pé mo bẹ́ẹ̀ náà kò tẹ̀ sẹ́ni tó ń jalè tí ò ní níwọ̀ òṣì ìwà àránù lára. Ìgbà tó mọ́wọ́ mi nínú ilé tí mo bí ẹ léèrè kí ló sọ fún mi?
Wọ́n ní òfin lé mi lọ́wọ́.
Mi dẹ̀ sọ fún ẹ, ṣé mo sọ nǹkan mi lẹ́yìn yẹn?
No.
Mi ò sọ nǹkan mi torí mo rí pé o ti fẹ́ máa bẹ̀rẹ̀ olè ni. Ok, mi bí ẹ pé ṣé mi fi lé ẹ lọ́wọ́? O ní no, mi fi lé ẹ lọ́wọ́.
Babe.
Ìgbà tájọ́ ń fa ọ̀rọ̀ yẹn, ṣé mi sọ nǹkan kan?
No, it's
Ẹhẹ́n, nítorí nǹkan tó wà nú mi wà nú mi, mo wò pé tí bá padà filẹ̀ sínú ilé yìí, ẹni tó mówó tí mi ò fi lé lọ́wọ́ tó dẹ̀ lọ́ mu, ìgbà wo ni ò ní kòwé lé kó lọ ta lé yìí.
ah.
Madam.
Yes.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, you are under arrest.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ now, please respect yourself.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ọ́fíìsà, ẹ mẹ̀mí ọkọ mi ni, ṣó ti yé yín? Kódé tó kúrò nínú ilé ìlàrọ̀ ẹ̀ àjà rárá rárá.
Very good, torí tẹ̀sẹ̀ yẹn òun ló yọ yín kúrò nínú èbú tí mo fẹ́ bu yín sà. Wípé ọ́fíìsà Tìjàní mi ò mọ̀ yín báyìí, ẹ mú náà.
Madam, hey, hey, excuse me. Ṣẹ́rí tẹ́ bá fẹ́ yanjú ẹ̀ pẹ̀lú ọkọ yín, ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú iṣẹ́ tiwa. Ẹ máa dé station. Please move.
Bẹ́ẹ̀ni.
Madam, move, my friend.
Ẹ wá, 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 ẹ wá, ẹ wá. Ẹ má stress ara yín, sóti yín, ẹ fi ara balẹ̀. Ṣé rí mọ́tò mi, ẹ fi gbé. Mi máa tan AC fún yín tẹ máa fi gbádùn dọ̀hùn. Èmi ni màá gbé yín dọ̀hùn, màá já bọ́lẹ̀ síbẹ̀. Tó bá tó next week màá wá wò. Ó lè rẹ́ ẹ gbà lórí mọ́tò.
Baby, baby, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀yin ẹ lọ búlọ̀kù ẹ̀ mọ́ o. Gbogbo tó bá wà lọ́wọ́ ẹgbẹ́ ẹ má jò pa àwọn mọ̀lẹ́bí ẹ̀. Orí ẹ̀ ti dàrú, ó lè burúkú. Ẹ̀sà, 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 ẹ mọ́ tó.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ ṣe oore kan fún mi. Ẹ̀yin ẹ̀kọ́ bá mi pe ọkọ mi, kò sí fóònù lọ́wọ́ mi, mi mú ẹni tí jáde, mo kàn ní kí n wá kí i ní gbogbo yẹn ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pè.
Madam, madam, ṣé rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ìyẹn ń ṣe lára iṣẹ́ tiwa.
Sà.
Èyí tó jẹ́ iṣẹ́ tiwa ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ ẹ fẹ́ yọ nínú ìṣòro tẹ́ ẹ kóra yín sí yìí, owó ọkọ yín tẹ́ ẹ kó ₦165,000, ẹ lọ kó fún àwa, káwa wọn bá ṣe máa kó fún ọkọ yín padà, ká dẹ̀ free ẹ̀yin kẹ́ máa lọ.
Mo dáràn, mo dáràn.
That's all.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ gangan ni ó fẹ́ mi ní ṣùlọ́kà, as in I am his wife.
Yes.
Kò lè ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ̀yin ẹ̀kọ́ bẹ́ẹ̀ mi pè ṣó sí ẹ̀yin bẹ́ẹ̀, ẹ̀yin ẹ má wọrí ẹ̀ fún gbogbo yòókù lẹ̀, a máa lọ yanjú ẹ̀ lé, a máa lọ ṣètò àmì kébí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Madam, mo ti rí pé ẹ ṣetán láti help ara yín.
Sá.
Ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín, torí pé mo rí yín gẹ́gẹ́ bí ẹni tó wà òkè tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, òun ló jẹ́ kí n mú yín wá sí ìbàyè láti wá máa bá yín sọ̀rọ̀. Kò yẹ kémi gan ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa. Ṣe ẹ understand? But ẹ bá sọ wípé ẹ ò ready láti ṣe ń tàwa sọ wípé kẹ́ ṣe yẹn, ṣé kí n sòótọ́ fún yín?
Bẹ́ẹ̀ sá.
24 hours péré lọkọ yín ní kí á fún yín. Lẹ́yìn yẹn, a máa charge yín sí kóòtù ni.
Ah!
Yes, n tọkọ yín dẹ̀ dúró lé lórí òun nìyẹn. Officer, sir, can you please take her to the cell?
Ẹ mọ̀ kan.
Move, ma. Move, ma.
Ọ̀gá.
Madam, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn, ẹ má kó bíbí ẹ jọ̀ọ́.
Lè dá.
Ah, no, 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 this is not me. This is not me. Mi ò lè ṣe báyìí. Èmi mi ní wà kí n máa wúrò wà báyìí. Ó mọ tí mo fẹ́ kó ṣe jọ. Jẹ́ kójú mi là. Jẹ́ kí n wà òkè. Mo promise ẹ pé láyé láyé mi ní ever wúrò wà báyìí ṣe. Gbogbo tó bá fẹ́ ni kó máa ṣe. Gbogbo tó bá fẹ́ ni kó ṣe fún mi.
Àbáyọ̀mí ó ti bọ́, bóyá tó o bá tún yàn láyé tó o tún fẹ́ padà wá, ṣùgbọ́n láyé eléyìí kò lè ṣeé ṣe.
Má jẹ́ kó rí bẹ́ẹ̀, mo bẹ̀ ẹ́ ní jọ dúró ọlọ́mọ. Yé! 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 Ojú ẹ̀ tún gún mi. Ojú ẹ̀ tún gún mi. Ojú ẹ̀ tún gún mi. Má jẹ́ kó fọ́. Yé! Ojú ẹ̀ tún ti ń gún mi. Ara ire, ara ire, ara ire, yé! Ara ire, ara ire, ara ire, jọ tó ọlọ́kùnrin lè rí bẹ́ẹ̀ ara ayé! Ara ire, ara ire, ara ire, ara ire, ah, gbàdúró, ara ire, wisdom, adio, adio, ara ire, ara ire, please, ara ire, jọ, jọ. Yes, mo mọ̀ dáadáa pé òun. Àtijọ́ tó ti sọ fún mi yẹn, òun lèmi fúnra mi ti ń try láti wò pé ohun tó ṣe mí ò gbọdọ̀ ṣe yín. Mi ì fẹ́ kẹ́ tí kékeré ara yín kẹ́ fi kó sínú wàhálà àti ìṣòro. Ẹ fi mí lẹ̀ bí mo ṣe wà yìí. Mo mọ ọ̀nà tí màá fi jáde díẹ̀díẹ̀ fúnra mi. Tá a bá pè èèyàn ní, ẹ wò, tó o bá ti pe wèrè lọ́kọ ìyàwó, kò ní jẹ́ kó ráyé gbé o. Gbogbo èrò ọkàn ẹ̀ ni pé gbogbo nǹkan tí mo ní pátápátá, everything tí mo ní, ó ti believe pé òun fẹ́ kó gbogbo ẹ̀ mọ́ra, pé tójú mi bá là mí ní lè jẹ́ kó ní access sí nǹkan kan. Kò dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ jọ́ mọ́ mi, ó ní one or two things tèmi fúnra mi ti ṣe fún yín dá mi pé àbí kò rí bẹ́ẹ̀. So ẹ wo, tíṣu èèyàn bá ta ṣé báyìí, wákàn ṣá, wákàn dọ́ọ̀bù wa. Tó bá ń róore, ẹ wo, púpọ̀ nínú àwọn tá a jọ rìn, tá a jọ mu, tá a jọ jẹ, wọn ò fẹ́ ká ṣoríire o. Púpọ̀ nínú wọn ò fẹ́ ká ga o.
Ọgbọ́n àti làákàyè lájọ fi ń bára wa lò ó. Ṣó ti yẹ ń sìn? Àmọ́ kò sẹ́ni tó gbìmọ̀ pọ̀ tó jókòó tí wọ́n ṣe meeting tàbí wọ́n gbìmọ̀ ìbàjẹ́ kan wípé láti gbé èèyàn wálẹ̀. Bó pẹ́ bóyá àwọn náà máa jábọ́ ni. Tọmọtọmọ. But ẹ máa ní sùúrù ni o. Gidi, gidi gan. Wọ́n ní sùúrù ni. Mo mọ̀ pé àrà ire ló wà ní ojú mi tó fọ́. Mo mọ̀.
Daddy, ẹ má bínú. Ìgbà tẹ́ mọ̀ pé woman or rather lady ló fọ́ yín lójú, báwo lẹ ṣe ń kó, báwo lẹ ṣe ń gbénú ilé, ẹ sì jọ ń gbénú ilé kan náà, ẹ jọ ń sùn sórí bẹ́ẹ̀dì kan náà, ẹ sì ń allow ẹ̀ láti sóúnjẹ fún yín láti jẹ.
Mo gbà mọ́ra bẹ́ẹ̀, mo dẹ̀ ní sùúrù. Nítorí pé mi ò fẹ́ kú ni. Nítorí tí n bá ti lọ ń pariwo jù, ó lè pa mí lójijì. But ẹ̀rù ń ba òun náà sìn torí ó mọ̀ pé mo ti mọ̀. Mo ní ìgbàgbọ́ pé ojú mi yìí máa là, ojú mi ó máa là. So àfi kí n fi sùúrù ṣe kójú yẹn lè padà là. So mi gbọ́dọ̀ fagídí mú. Mi mọ̀ bóyá ẹ understand mi.
Kí ló ń ṣe ìwọ tó ń bóyin kẹ̀kẹ̀kẹ̀? Kí ló ń ṣe?
Kí ni bóyá kẹ̀kẹ́ nìkan mo tún bóyá kọrin ni ẹ kí ló wọ̀ dábọ̀. Ó jẹ́ ìyá ẹ̀ tán. Bóyá oṣù ọmọ ọ̀gá
Ó lè.
ọmọ ọ̀gá wa dẹ̀ ti dé, ó ti dùn, ó ti dùn nìyẹn.
Nǹkan tó máa rí sí tán, ó tán.
Ìwọ kan lọ́kàn bọ̀ tiẹ̀ bẹ́ẹ̀ ló mú géètì tó sílẹ̀ má wọ̀rí ìwọ náà ni òun jáyé orí ẹ̀ ní kò sí èrè. Ọ̀gá ṣojú máa padà jà sọ pẹ́pẹ́ yìí. Nǹkan tí wọ́n jà sí pọ̀. Ṣé wọ́n mọ̀ pé tọmọ ọ̀gá wa ti dé ọjọ́ yẹn ti dùn?
Adio, Adio, tó bá padà yọ ọ́ lẹ̀, jẹ́ kó kán sọ́dọ̀ tèmi náà.
Ayọ̀ lọ́dọ̀ tèmi, àwa kan sọ́dọ̀ tiẹ̀, Ọlọ́run jẹ́ ìrìn láburú. Wọ́n tẹ́ pé nọ́mbà wán nà, òun wọlé òun jáde, òun wọlé òun jáde, bẹ́ẹ̀ ló mú géètì tó sílẹ̀ fún mi. Mo kàn mọ́ fi yẹn lẹ̀ fún ẹni o. O ti gbọ́, mo kàn mọ́ fi yẹn lẹ̀ fún ẹni. Bàbá dẹ̀ sọ nísìnyí, ìbúlò wa bẹ̀rẹ̀ sí bólúwa ẹ̀. Tó bá padà yọ, ó yọ, yọ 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 yọ, ó yọ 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 yọ, wá yọ.
Bí mo dúró, bí mo wúre, ire mi kàṣà ìgbà òkú bí mo. Bí mo bẹ̀rẹ̀, bí mo wúre, ire mi kàṣà ìgbà òkú. Òòṣà ẹkùn, iná burú afájá, ẹlẹ́gùn tí ń pọnmọ láì lọ́jà. Kí ló dé? Mo máa rí ẹ. Aráyé, wo ìjà ń bọ̀ o, omi sì ti fẹ́ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Pánsá ò fúnra pánsá jáná, àjà ò fúnra àjájì. Onílé tí ò bá sì ti fúnra báyìí, ó lè ní kóru wọn lọ. Ta ni ó lè? Ọ̀túnba ni o, ó sì ti fẹ́ fi ogun ẹ̀yìn jọ. Ọ̀túnba, ọkọ mi, àfínjú ní jẹ́wọ́, ọmọràn ní jòbì, màrímàjẹ ní jàùsà. Ikọ́ tí Ọ̀túnba fẹ́ jẹ, èmi àrà ire máa fi fún. Yíò náà dá. Àmọ́ ìjáfara léwu o, ìjáfara léwu o, ìjáfara léwu o.
Ìyẹn ni pé èèyàn ń ronú, Ọlọ́run tó tiẹ̀, ìrònú èèyàn àti tọ́lọ́run fẹ́ tó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Pé ọlọ́kan wà mú mi sínú ìfọ̀kànbalẹ̀ báyìí, àbẹ̀ ìgbówó oṣù mi ò fọwọ́ kàn, oúnjẹ tí màá tún gbé lọ lílọ fún ìyàwó àtọmọ ó ti wà ní gbogbo ìgbà tí ó sì wà láti ní pé tí wọ́n Ọlọ́run jọ má mọ̀ mi kó bí o, ẹgbẹ́ mi kó bí rárá ìwà òkèjì tó tẹ̀ fi lè jẹ́ pé mi ló ń jẹ dé ń yọ ẹ̀. Ọlọ́run má gbé mi kó bí o, má gbé mi kó bí rárá, má gbé mi kó bí rárá. Mọ̀dínà tù ayé àdì o, ó tún ti sẹ́ẹ̀tì o, oúnjẹ tá a máa tún jẹ lẹ́nu ó tún ti wà.
Àjẹbí àjẹ yíyọ dẹ̀. Fọkànbalẹ̀ máa gbé gbogbo ẹ̀ délé. Pólíbàgì kún ni.
Mm-hmm.
Mọ̀dínà.
Mm?
Mọ̀dínà.
Yes.
Òbí ẹ̀yọ́ mọ̀ ẹ̀yọ́ sọ pé ẹbí àyín jẹun. Nítorí ẹ bá jẹ́ màá ẹ máa gbé fò.
Mummy yìí náà wá jẹun, ṣé mo pẹ́ tí jẹun kankan látàárọ̀?
Mm?
Kúnú náà dẹ̀ fi ń gbé títa o.
I can't eat it. Mi ò lè jẹ.
Mom, please eat.
I can't. I can't eat this food. It's poison. Mi ò lè jẹ poison.
Torí tiẹ̀ ń pọ̀ o, tiẹ̀ ń pọ̀ o, mọ̀dínà tiẹ̀ ń pọ̀ o. Torí gbogbo tí wọ́n rò pé bóyá ẹnìkan tó fẹ́ fẹ́ mi òun ló gbóúnjẹ wá tàbí kìnìkan kìnìkan òfin ṣe ra ẹni o. Torí áńgẹ́lì tó ń gbóúnjẹ wá èmi gan mọ̀. Ó ti yé. So torí lábúlé wọn máa ń kọrin kan máa ní ká jẹun ká yóò fà tìkan òpó la kúkú wà. Jáde o.
Mi ò lè jẹ. Ìwọ ló sọ́nsìn. Òun áńgẹ́lì tó ń gbóúnjẹ wá fún ẹ ò mọ̀. Àmọ́ sí angel. Áńgẹ́lì tó ń gbóúnjẹ wá. Ṣé ẹ jẹ́ Gabriel àbí ẹ jẹ́ Moses ló ń gbóúnjẹ wá fún ẹ? Mi understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn tó fẹ́ gbọ́kọ̀ mọ́ mi lọ ń package oúnjẹ síbì kan tó lọ ń gbé wá. So kí mi jẹ tí má jẹ tán kí má mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́ kí wọ́n lé mi jáde kó òun lé just like that. Èmi mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Wọ́n bí wọn rí.
Oh, ish.
Wọ́n tẹ́mi máa lògbò tútù.
Ó tẹ́ lè lò mí gbó.
Ṣé wọ́n máa lò mí gbó?
Máa lo ẹ̀gbọ́ pátápátá.
Tẹ́mi bá wá kọjá lọ ńkọ́, ta ló máa wá lò ẹ̀?
Jẹ́ kí n máa lọ́ra mi.
Anybody tó bá lò ẹ̀ máa kú ni o. Bóyá jẹ́ nìyẹn. Ẹ̀yin ọmọ, ìyá yóò jẹun ju eighteen. Ó ti rò pé oúnjẹ àlè ni. Mo tẹ́ jẹ́ rẹ̀ yẹn ọmọ. Ìkànnì yín, ilé tẹ́ bá jẹ, á wó lulẹ̀.
Kó máa jẹ.
Kọ́ máa jẹ.
Kó máa jẹ.
Ọjọ́ oúnjẹ tó bá ti lè tó kọ́ máa jẹ.
Ẹ máa jẹ. Eat the food and you belleful.
Abiyamọ jákujàku yẹn.
Eat the food and you belleful.
Ìbẹ́lẹ̀ fò.
Do you know meaning of belleful?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Very, very.
Abiyamọ jákujàku yẹn because àwọn ọmọ yìí ń jẹun tí wọ́n ní wọ́n ò lè jẹ.
O ṣe.
Jẹun náà àwọn ọmọ yìí nù wọ́ta ló yẹ kó pẹ́ láyé jù.
Eh?
Ó gbọ́.
Tàtí wèrè báyìí ló bóyin o, lákọsímọ̀gbà ló bílẹ̀. Èyí tí èmi àrà eré bàbá ẹlẹ́dàá ẹ̀ sọ lẹ́nu. Kárọ̀ òru ọmọ, káṣẹ́ gùn, bẹ́ẹ̀ ni kò rí, kó o gúnyán láyé báyìí, kó o wá lọ sájùlé ọ̀run kó o lọ gba ọbẹ̀. Àṣẹ́gun bó bó àbàwọ́n èṣù. Kí ni tó rò pọ̀ fẹ́ ṣe o? Ara ọ ti béèrè fún agbára láti fi fọ́ ọ lójú, a sì ti fún ọ, kò wá sí nǹkan kan míì tó lè rí fi gbèsè mọ́. Bọ́ ọ bá wá mọ̀ ipò ọ̀fẹ́ dára mi látọwọ́ ara rẹ, bóyá kọ̀wọ́ náà mi gbé. Ṣebí ìwọ náà ló sọ fún mi wípé ìjáfara léwu. Bẹ́ẹ̀ ni ewu ń bẹ, ìjáfara sì léwu pẹ̀lú. Ó ti yé èmi náà. Ọ̀nà kì í dí mọ́ lọ́kọ́, bẹ́ẹ̀ ni ọ̀nà kì í dí mọ́ aládàá. Alátiṣe mi á máa ti ṣe ààrẹ.
Ara ilé. Ara.
Darling,
Ara.
ọkọ mi,
Òhò, mi mọ̀ kó possible kò jẹ́ bí náà ni. Ó wà ó máa yẹ lẹ́nu pé báwo ni mi ṣe gòkè wá.
mò ń wo náà pé jọ ọmọ ọ̀dọ̀ yẹn dà, Àdìó ńkọ́?
Sorry, Àdìó mọ̀ pé inú gate náà ni Àdìó. What is going on? Mo dà pé mò ń gbọ́rọ̀ ohùn èèyàn mi.
Ohun Rárá o, ohun kẹ bóyá sálẹ̀.
Bẹ́ẹ̀ni. Torí mo ti ń wò náà pé.
Pẹ̀lẹ́ ọkọ mi, èmi rè èmi rè.
Ah, oh, okay, dear. Okay, dear. Àlọ́ ohun yẹn ń gbé mi lọ gan sàlẹ̀ seriously ni.
Olówó orí mi, pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni.
Mi mo èmi gan mo ti fẹ́ máa sùn torí ẹ̀ ṣáà máa bọ̀.
Ah, okay, dear. Yeah.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi.
Ah! Ṣẹ́lòmíì wọlé ni.
Ṣé inú ilé?
Mò ń gbọ́rọ̀ lẹ̀kùn sìn.
Ṣé lẹ́kùn? No, ah, atẹ́gùn ni.
Àtẹ o mo ò tilẹ̀kùn yà bí?
Ó tí.
Ẹ bá mi ti bẹ̀, bá mi tilẹ̀kùn yẹn.
Pẹ̀lẹ́ ọkọ mi. Máa bọ̀, máa bọ̀ ẹ̀.
Okay. Alpha.
Mo wà. Ṣáà máa bọ̀, pẹ̀lẹ́ ọkọ mi. Olówó orí mi.
Okay.
Bẹ́ẹ̀dì rẹ̀ jókòó jọ.
Ah!
Pẹ̀lẹ́.
Stress tí mo go through kí n tó gòkè yẹn náà pọ̀.
Ọ̀, má bínú, ò bá ti pè mí.
No. No, I was calling you. Mo ń pè ẹ́ pè ẹ́ pè ẹ́ ò dáhùn náà ni.
Má bínú, pẹ̀lẹ́ ọkọ mi, wo ẹnu mi. Má bínú, pẹ̀lẹ́. Kí ló wá fẹ́?
Ìwọ náà ní bí ń pa mí díẹ̀ pé kí n jẹ́ tán kí wá sùn.
Ah.
Ẹ̀dùn náà tí mo kàn ń ṣe bí ọlọ́ba tí mi ti ẹ̀rù rí rárá. Ṣé tí orí mi ò bá yọ àti wà pé tẹ́lẹ̀, ṣé kò àyẹ̀kú pé nísìnyí? Oúnjẹ tí mo máa ń gbé nínú dustbin yìí ní gbogbo ìgbà. Ẹ̀dùn náà, ta ló máa wá kó síbẹ̀ fún mi ná? Because ká tẹ̀ sọ pé àwọn àjẹkù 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 mo ti ń bá yẹn ń bẹ̀ tí mo rọra ń ṣà wọn pa àjẹkù rè. Ṣùgbọ́n nítòótọ́ nítòótọ́ èmi àjò dindi tó ń ti fọwọ́ kàn oúnjẹ tó ń full package drink odindi. Ẹ̀dùn náà, abẹ́lẹ́gbẹ́ ni mí ni àbí mo ní ẹgbẹ́ lọ́hùn ni tó ń bá mi gbóúnjẹ wa. Irọ́, mi lálá ẹgbẹ́ rí. Irọ́, mi lálá ẹgbẹ́ rí, mi ò ṣẹlẹ́gbẹ́. Kó má dẹ̀ lọ jẹ́ pé ọmọ àlè kòfó yẹn ó ń jí kó nínú àwọn tó wà ní kíṣìn, ó wá kó síbẹ̀ pé kóun lè máa kó, kó jẹ́ pé èmi ń ṣíwájú ẹ̀ débẹ̀, mo ń palẹ̀ ẹ̀ mọ́ ni. Tí kòfó bá fẹ́ kó gbé nǹkan lọ, kò dìgbà tó bá kọ́kọ́ gbé tọ́jú ẹ̀ sí dustbin, àìmọye ibi tó lè tọ́jú ẹ̀ sí yẹn. Ẹ̀ ò dáa, bóyá ìwìn ni o, bóyá èèyàn ni o, bóyá oṣó ni o, bóyá àjẹ́ ni o, alẹ́ ni màá mú ń tọ̀. Àfi tílẹ̀ ò bá ṣú lé ni, tílẹ̀ bá lè ṣú lé ni, máa pariwo mi dé ni. Gbogbo tó bá ti ṣẹlẹ̀ láti 7:30 ní nǹkan kí wàá bẹ dago 4 fẹ̀rẹ̀ ní nǹkan láti sùn bẹ́ẹ̀. Mo fẹ́ mo tó fẹ́ tó jẹ́ lé. Bóyá máa jẹ́ yẹn, kí ni kankan sí yẹn, èmi ni máa mọ ẹni tó bá jẹ́.
Sanya. Mo kò sí wàhálà.
Ẹ ra sà, ẹ ra o. Ìmọ̀ mú dáadáa.
Mo fẹ́ travel báyìí, mo ń lọ Ondo. Mo fẹ́ dé Ondo. Tí n bá padà dé láti Ondo, then máa get back sẹ́. Oh, thank you. Ó ṣé jàre. No, kò sí wàhálà, kò sí wàhálà. Okay, ó ṣé. Ó ṣé.
Ẹ má rọra sà o.
Kíní kọ́ nìyẹn?
Adio ní sà.
Wow. Adio, Alpha, ṣó wà okay?
Ẹ sà. Àdúpẹ́ sà. Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀bọ́ tó fẹ́ ṣe jẹ́ ìyẹn ṣó ti wá?
Ó wà, àmọ́ ó tún padà lọ ní àwọn kinní kan wà tó ń mú dání òun fẹ́ lọ mú.
Ohun tó máa ń ṣe àwọn guys yẹn ni èmi ò mọ problem tó máa ń ní.
Ṣé wọ́n nìyẹn?
Wọn ò kì í serious pẹ̀lú iṣẹ́ wọn. You see?
Bẹ́ẹ̀ni.
Mi fẹ́ travel. Mo ń lọ sí Ondo for like 2-3 days.
Àlọ́bọ̀ sà.
Oh, thank you.
Ẹ sà.
Ṣé o nídìí nǹkan kan báyìí?
Ah, kò sí nǹkan kan lára náà ṣùgbọ́n ìgbà tẹ́ bá ní kí n gbà náà ni.
Ok, kò sí wàhálà, mi máa rán dá mi pé mi máa rán sí ẹ.
Ẹ ó dà sà.
Ó máa rí ẹ ṣùgbọ́n.
Ẹ dà.
Rọra o.
Ẹ rọra sà.
Ó ṣé gan.
Ẹ sà, ẹ sà.
No problem.
Ẹ sà.
Okay?
Ẹ sà.
Oh.
Ah, báwọn mú un má yẹ kọ́
Ẹ rọ sà.
Bá mi mú ṣé yẹn tún ti kán ni?
Ah, kò tí kò sọ́kàn yọ ní sà.
Ìkejì ẹ̀ ń kọ́?
Àyẹ́ ṣì wà ní mọ́tò, máa fún yín sí ìtọ́ bá ti wọ mọ́tò.
Oh, good.
Ẹ rọra sà o.
No problem. Ṣáà tí ìjọ dé di mọ́tò ẹ̀.
Ẹ sà.
Àti fẹ́ débẹ̀ sà, díẹ̀ ló kù sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Ah, that's good.
Ẹ rọra o.
Adio, ó dàbí pé olórí ẹ̀ ń gbóná burúkú burúkú níjẹta, alpha báyìí.
Ẹ sà. Ẹ tí yóò bá ti sí lọ́wọ́ mi lórí mi máa ń gbóná. Kò Sọlọ́ mi jẹta yẹn ni.
Ó ti wá wà ń sìn.
Ẹ lọ àgbà tí mo ti ọkàn ti balẹ̀ díẹ̀ ni pé àì máa ránṣẹ́ sí mi.
Ọlọ́run á fún ẹ lálàáfíà o.
Àmì sà, àmì sà.
Orí ẹ̀ ń gbóná borókó borókó.
Ṣé wọ́n jẹ́jẹ́ o, ṣé wọ́n jẹ́jẹ́ o.
Ó dà wọ́n níyàn.
Ó yára.
Ẹ wo, ẹ jẹ́ ká ní sùúrù. Mo mọ̀ wípé Ọlọ́run á bá wa mú ẹni tó ṣiṣẹ́.
Ẹ ní believe pé láàárọ̀ yìí, èmi àti Dámi pé police station la wà láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ yìí náà ni. Gbogbo nǹkan táwọn ọlọ́pàá dẹ̀ tún sì fi ń jẹ́ kó yé wa ní pé ẹni tó ṣiṣẹ́ ibi yìí up till now wọn ò tí mọ̀, wọn ò yìí rí till now. Fast ó ní agbára kọ́ ló ń ṣàjọ kó bá wa mú ẹni tó ṣiṣẹ́ ibi yìí ni.
Àmì o, àmì o. Ó ga o. So ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ń sìn báyìí, kò tiẹ̀ sí traces kankan rárá téèyàn tẹ̀lé fi trace ẹni yẹn, kò síbi téèyàn lè wá sí rárá báyìí. Ah, ó ga o, kọ́ lọ́ọ́ ṣàánú, àbí kí la fẹ́ ṣe báyìí?
Kódà gan, nǹkan táwọn ọlọ́pàá sì ń jẹ́ kó yé wa láàárọ̀ yìí ni pé ẹni tó wa tírélà yẹn, gẹ́gẹ́ bí nǹkan tán náwọn ará àdúgbò sọ, wípé bó ṣe gbá Ọ̀túnba báyìí, ńṣe ló bọ́ bọ́lẹ̀ tó bẹ́ wọgbó lọ.
Ah!
So ah, ó lágbára, tragedy ńlá ni o.
Hello babe, ṣé wàá pa? Kabiru lorúkọ mi, sọ̀rọ̀ mi, ọ̀rẹ́ tó máa ń pè mí ní Adùn, you understand? Ilé epo ń bẹ̀ ni mo ti ń ṣiṣẹ́, attendant ni mí ń bẹ̀. Bó ṣe ń kọjá lọ ni mò ń pè ẹ́ ló dá mi lóhùn, you understand? Wọ́n á rò pé jẹ́ ń bọ́ ṣọṣẹ́lẹ̀ kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀ ń bí. Mo trace ẹ̀ dé ibà yìí ni. So ṣé o lè fún mi ní bí 1 minute kí èmi àti ẹ ríra ká sọ̀rọ̀?
Please, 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 not this time. Please.
Jọ̀ọ́ má bínú, jẹ́ n gba nọ́mbà ẹ̀, máa pè ẹ́ later, mo mọ̀ pé o busy báyìí.
Gbogbo ẹ ti sú mi.
080.
Ẹ jẹ́ ká rọra lọ sọ́dọ̀ ẹ̀ ká lọ kí. Ẹ jẹ́ á lọ sílé wọn ká lọ.
Later ẹ̀.
Àṣẹlẹ̀ náà ni ẹ jẹ́ ká lọ kí o.
Olórí lọ, àṣebéèyàn ṣe máa ń kú ẹ̀.
Àyà mi dè já gbára. Ikú.
Ikú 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 pàgbé, ó pọ̀ lọ́wọ́ àrò, ó pàlùkò, ó pẹ́ lẹ́sẹ̀ oṣù, ó pa lékelèké òun àti ṣẹ́ṣẹ́ ẹ̀ fún. Ìbàjẹ́ wípé àmọ́lé ikú ni níṣẹ́ làbà mórí igun ká fi yàn sápò, ká wá mórí àkàlà ká papọ̀ mọ́, ká dẹ̀ relé ikú, ká dẹ̀ kú lé lọ́wọ́, bóyá kú bá ti pẹ́ nìkan kan mọ́.
Oh God.
Àmọ́ àmọ́lé ikú.
This is a serious case.
Mi gbọ́.
Serious case.
Mi gbọ́ ẹ.
Mo serious case.
Ok.
Ikú yìí wicked.
Ah, Mọ́dínà ó wicked o.
Ikú wicked. Ó wicked gan.
Gan ni o.
Torí ikú tí mò ń sọ yìí, òun ló pẹ́ mọ́.
Ok.
Ẹ mọ̀, tójú òpó tó fi di.
Ok.
Òun ló pa Firimacho tẹnu ìsà tó fi ń ṣọ̀fọ̀. Ah! Ọ̀túnba.
Ẹ Mọ́dínà.
Ọ̀túnba. Tó bá ti dọ̀run kó bá mi kí mọ́ sí mi.
O ṣe. Jọ̀ọ́ má bínú jọ̀ọ́. Ní òde ọ̀run lọ́hùn, street wo ni mọ́mí ẹ wà?
I'm not joking.
Ṣé joking ni mo tí mo ṣe street tí mọ́mí ẹ wà ẹ jọ joking lójú ẹ?
Mi ṣeré, mo serious. Mo serious. Gbogbo nǹkan báyìí kọ́ ló yẹ ká máa fi ṣeré now.
Ṣé ó jọ pé mo ń ṣeré lójú ẹ? Mọ́dínà wa náà jẹ́ kí n béèrè kinní kan lọ́wọ́ ẹ. Ṣé wọn kì í mọ́mí ẹ ti kú kó tó di pé mi àti ẹ meet?
Yes.
Ó sì ti lose mọ́mí ẹ ní early age àbí?
Yes.
Jọ̀ọ́ má bínú jọ̀ọ́. Ṣé bó ṣe ń ṣe bí àkàdá ẹ̀ ṣé bẹ́ẹ̀ náà ni mọ́mí ẹ ṣe ń ṣe?
Mo fi jọ mọ́ sí mi.
Oṣù ọ̀?
Yes.
Bàjọ́.
Wọ́n máa manage mi ni o. Ṣé èyí bọ́ mi yẹn o get?
Mo gẹ́ dáadáa.
O get ẹ̀.
Mo gẹ́ dáadáa.
You see, tí máa ní kí n sọ òyìnbó kan sí i, nǹkan mi lè ṣẹlẹ̀ sí ẹ.
Mo mọ̀ dáadáa. Mo mọ̀ dáadáa. Because òyìnbó ẹ̀ ń fún mi ní problem nínú ilé yìí right from time. N tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé Mọ́dínà.
Yes.
Mọ́dínà.
Yes.
Mọ́dínà.
Yes.
Nínú ilé tèmi àti ẹ wà ẹ̀. Lóòótọ́ bí mo ṣe mọ ẹ̀ lákàdá nìyẹn o.
Èrò ọkàn tèmi ni pé ò ń dẹ mọ́.
I'm not demo.
Mo ti rí pé ò dẹ mọ́.
I'm not demo.
Mo mọ̀.
Oh my God. I'm not. Oh my God.
Mọ̀dínà.
Do you know the meaning? Oh my God.
Ìwọ ló yára, ìwọ ló yára ẹ̀ ń wèrè.
This my husband is not okay. Don't worry, don't
You see? Wo là tó kọ bí ìlàtọ̀ nǹkan ń ṣàkí tí wọ́n wá mélé yìí.
My mark.
Yóò mọ Your type mark.
My triple mark.
Ó rí pé ọmọ tó ń ṣe. Anyway.
Ikú yìí ó ga gan ni o. Ó tiẹ̀ pa Ọ̀túnba just like, is it just like ọkọ mi wò mí tí wọ́n fún ìborí ẹ lè dàrú.
Mo mọ̀, mo mọ̀ dá. Ẹ pẹ̀lẹ́ wọn.
Ìwọ ṣáà dúró dè mí. Mò ń bọ̀, ṣó ti gbọ́? Má lọ síbi kankan o. Àdìó, má lọ síbi kankan o.
Mi níbí lọ àrí nígbà tó ń ṣe fún.
Àdìó, Kí ló rí?
Yes, ma'am. Mi rí kankan.
O ò rí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
O ò rí nǹkan kan.
Mi rí kankan ju pé Adébí ẹ bọ́lẹ̀ ẹ ní èmi o kí n dóde yìí ní ìdí mọ́tò ń bí o. Mo dẹ̀ ní yes ma, kò sí problem. Ẹ dẹ̀ ń lọ bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń lọ, ẹ dẹ̀ bójú wẹ̀yìn, ẹ ní kí ni mo rí ó tán. Bẹ́ẹ̀ni.
Kó yá má rí nǹkan kan náà.
Ah ah, ẹ gbà mí ẹ̀yin ọ̀rẹ́ mi, bí n pé mi tiẹ̀ gbọ́rú ẹ̀ rárá. So òun ṣáà láti máa sọ fún mi wípé ìyàwó dádì dá mi pé ó disgrace ẹ̀ kúrò léyìn lánàá.
Ṣé ìyẹn ni wọ́n ń sọ? Ẹ tiẹ̀ bá mi máa dúpẹ́. Wọ́n disgrace mi ní àná. In fact, díẹ̀ ló kù wọn bá já mi sí o. Ní nǹkan tójú mi rí nílé ọ̀wọ́n dá mi pé lánàá.
Lórí pé o wá boyfriend ẹ lọ́lé wọn lásán lásán.
Ó sú mi o.
Náà dẹ̀ wá react sí ẹ bẹ́ẹ̀ náà bẹ̀rẹ̀ sí níbẹ̀ tó ń sọ̀rọ̀ sí ẹ torí kí ni? Jọ torí Ọlọ́run sọ fún mi, ṣé o ṣẹ̀ wọ́n tẹ́lẹ̀ ni?
Mi ò ṣẹ̀ wọ́n o.
Àbí wọn kàn láìkí ẹ? Torí ó yà mí lẹ́nu àti wípé mo mọ̀ ẹ́ o, ọ̀rẹ́ mi, ẹnu ẹ máa ń mú. Ṣé kìí ṣe pé o ti pàdé woman yẹn bì kan rí tó ti bú wọn?
Tẹnu mi bá tiẹ̀ mú, sílé àwọn boyfriend mi lẹ́nu mi fẹ́ mú sí ni. Kò possible now.
Ara ń fún mi o. Ara ń fún mi. Ṣé bí dá mi pé tá à ń sọ̀rọ̀ nípa èyí, ó ṣeé ṣe kó jẹ́ pé òun àti ìyàwó bàbá ẹ̀ wọ́n ti jọ ní nǹkan papọ̀.
Iye ò possible.
After all, bàbá ẹ̀ ṣáà ti kú. Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run mọ́ o. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o.
Ìyẹn ò lè work. Kò possible.
Ẹ mọ tó máa ṣẹlẹ̀, ṣe mọ̀ pé pàdé tèmi ni dá mi pé èmi máa pè é, and I'm very sure pé tí n bá pè é, ó máa explain everything tó bá ṣẹlẹ̀ gbogbo lórí rẹ̀, ó máa explain ẹ̀ fún mi.
Rárá o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí anybody má pè dá mi pé. Ẹ má pè, ẹ má pè, ẹ má kò necessary.
Jẹ́ kí n pè é, jẹ́ kí n pè é.
Babe, ó dẹ̀ máa ní sùúrù. Ah, jẹ́ kó kúlò fẹ́ fi hàn, jẹ́ kó pè é ná.
Àbí?
Mo ti gbọ́.
Ṣé mo ké pàdé ẹ̀ ni? Jẹ́ ká gbọ́n tó máa sọ nàá. Calm down.
Ó ṣàlẹ̀ lè sọ̀rọ̀ fún wa kalẹ̀ ń sìn káwọn tiẹ̀ má pè ká má béèrè títí ẹ̀ náà. Ó máa rí kan náà tó máa tóun náà máa sọ ń pa ẹ̀.
Yes. Mo ti gbọ́ yín. Please calm down, jẹ́ kó pè é ná.
Káàbọ̀ o. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ sà.
Ṣé wàá wá family gan? Ẹ kúlẹ̀ sà.
Mo ṣàbíamọ Débi wípé owó oṣù tí mo gbà mí kò fẹ́ ká àwọn bàtàlíọ̀n tí mo kó sílé, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí mo fi ń kún mọ́ra wọn. Ìgbà tó dẹ̀ ti sí kíní yẹn mọ́ tí rí àwọn òdẹ̀fẹ̀ kájú lù mọ́ ni mo wá wò pé tó kí mi ṣe gàyà díẹ̀.
Tí n bá gbọ́ yín dáadáa, ẹ ní àwọn nǹkan kan wà tẹ́ máa fi ń kún
Mo tí mo ń gbá mọ́ra wọn tó fi ń kò sí ẹ mọ́, ó ti lọ.
tí ò wá sí mọ́. Gẹ́gẹ́ bí àwọn oúnjẹ tó máa ń gbé wá láti Italy, àwọn restaurant tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ dustbin yẹn, àbí?
Ẹ já sí.
He's shocked.
Ẹ má bínú, ṣé kìí ṣe pé ẹ gẹ́ẹ̀tì pé tí má ti wá kó gbogbo àwọn oúnjẹ òun lèmi àtàwọn fámìlì mi ń jẹ ni? Ẹ mọ̀ pé já sí rárá.
Kò sí nǹkan tó ń lọ nínú ilé tí àwa méjèèjì ò mọ̀ sí. Bẹ́ẹ̀ni.
Tó ilẹ̀ rí ọmọ lọ́ọ̀lẹ̀ o, ẹ̀yà àbúrò wọlé sí gbà yẹn.
Ṣé rí, èmi rí yín, ẹ̀yin lẹ mọ̀ pé èmi rí yín. Bẹ́ẹ̀ ni, ìjọ tí ẹ lọ gbé oúnjẹ nínú dustbin, ó yà mí lẹ́nu pé oúnjẹ lẹ gbé.
Ẹ ti rí mi ti pẹ́.
Mo wá wò pé bo lẹ ń gbé lọ. Mo jẹ́ sọ fún daddy. So daddy ló wá sọ pé kí ẹ̀gbọ́n mi kan make sure pé àwọn monitor yín ibi tẹ́ ẹ gbé oúnjẹ yẹn lọ àti nǹkan tẹ́ fẹ́ lọ fi ṣe.
Mr. Adio, lóòótọ́ mo monitor yín, àmọ́ ọjọ́ kan wà.
Yes sir. Ẹ pẹ̀lẹ́. Ìyá rẹ̀.
Àǹtí, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àbí ẹ súnmọ́ mi. Ẹ ṣé. Mo fẹ́ kẹ́ ṣoore kan fún mi ni. Ó dẹ̀ máa dùn mọ́ mi inú tẹ́ bá lè ṣe fún mi.
Irú oore wo nìyẹn o?
Ẹ kàn ṣe nǹkan tó le náà, nǹkan tẹ́ lè ṣe fún mi ni. But mo fẹ́ kẹ́ promise mi pé ẹ máa ṣe fún mi náà.
Hello uncle, mi ò lè promise. Mi ò mọ̀ yín rí. Wọ́n sọ mi ò tí mọ oore tẹ́ fẹ́ sọ pé kí n ṣe fún yín.
Okay. Ṣẹ́rí man tó wọlé lọ́lẹ́kan yẹn?
Man.
Bẹ́ẹ̀ ni, tó kúrú báyìí. Tó dà pé wọ́n ní.
Ah. Okay, Mr. Portable.
Yes, Mr. Adio làwọn mọ̀ wọ́n sí.
Okay, Adio Portable.
Bẹ́ẹ̀ ni. Mo fẹ́ jẹ́ kẹ́ bá mi tẹ̀lé wọn lọ sínú ilé wọn. Ó ní nylon kan tó gbé dání bíi white báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo nǹkan tó wà nù.
Uncle ẹ̀fọ́ nìyẹn máa le díẹ̀. Bọ́ọ̀lù mi wọnú ilé onílé tí máa lọ monitor nǹkan tó wà ń bẹ̀. Ah, mo lè ṣe o.
Okay. Àǹtí, bóyá ẹ gbà, ẹ kàn bá mi fi ra card. Ẹ nǹkan tí mo fẹ́ ṣe ò pa wọ́n lára. Ẹ kàn bá mi wo nǹkan tó wà nínú nylon yẹn. Ó tán.
Anyways, mo kàn máa ṣe nítorí Ọlọ́run because nǹkan tó yẹ fún mi yìí kéré gan-an.
Ẹ ṣé torí Ọlọ́run ní lóòótọ́. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Kò ṣáà ní sí wàhálà.
At all, at all.
Okay, I'll be right back.
Ẹ ṣé gan.
Nǹkan tó wà ní nylon yìí, àwọn oúnjẹ àjẹkù bíi ẹ̀fọ́ rírò, ọbẹ̀ ẹ̀gúsí, rice àjẹkù, apple méjì kan ti jẹ, and yes, there's juice in it.
Ẹ má bínú. Tí n bá gbọ́ yín dáadáa, I mean pé àwọn nǹkan tó wà nínú nylon tí Mr. Portable gbé dání yẹn, rice, fruit, juice tó ti jẹ kù.
Sure. Àjẹkù ni o.
Okay. Kí ni wọ́n á fi ṣe?
Àwọn pẹ̀lú àwọn ọmọ wọn jókòó, wọ́n jẹ ni, gbogbo wọn jẹ.
Alright, ẹ ṣé gan, ẹ̀yin lè máa dùn tí bẹ́ẹ̀ ni.
Mo ti free.
Ẹ ṣé gan.
Right. Bye.
Mr. Portable. Hello, Daddy. Ẹ lè imagine nǹkan tí Mr. Portable ń ṣe ṣá. Ṣé mo fún oúnjẹ táwa bá jẹ kù, gbogbo remnant oúnjẹ tá a bá jẹ kù àti fruit àtàwọn juice tá a bá mu mọ́ tá a sọ pé ó ti bàjẹ́, tá à ń drop sínú àwọn dustbin yẹn, lòun àtàwọn ọmọ ẹ̀ wá ń jẹ ń bíbá ìṣá.
Then àwọn ló ṣáà tẹ̀lé yín lọ lọ́jọ́ yẹn.
Ṣẹ́rí, ẹ má jẹ́ kí a fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ ká fi péjọ.
Ẹ ṣé, ẹ ṣé.
Tó bá jẹ́ ti oúnjẹ tẹ́ fi ń support lẹ́ẹ̀rí mọ́, èmi àti àbúrò mi a máa wá nǹkan ṣe sí. In fact, a ní gbé sí dustbin mọ́.
Mo lè ní kó wá máa gbé fún yín lálálẹ́ àbí kí n máa fún yín kí n tún fi kún salary yín. Ṣe understand? Tó bá ti jẹ́ ti oúnjẹ ni o, ẹ má worry.
Ẹ̀rọ Ọlọ́run òun ni
Ṣé wàá rí ó bà ní kò tí ì bàjẹ́. Tí bàbá bá kú, bàbá kú.
bàbá làwọn bàbá ló ń kù.
Ẹ ṣe ẹ má worry. Tó bá ti jẹ́ ti ọ̀rọ̀ oúnjẹ ni, mo lè ní kí àbúrò mi máa take care yẹn àtúnfi kún salary yín. Ṣé gbọ́? Ṣé ẹ má worry.
Ẹ kò dáa, ṣe rí gbogbo ẹ̀ mo gbọ́ ni, ṣùgbọ́n mi ti dà sínú ibi tó yẹ kí n dà sínú ọpọlọ oyè bẹ́ẹ̀ ní sìn. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ní ka ọ̀rọ̀ mi sọ̀rọ̀ pé bóyá kìíní o máa ń wù mí bóyá kẹ́yìn méjèèjì kẹ́tẹ̀jẹ̀ kátẹ̀jọ dídì kan. Bàbá, ẹ mo fẹ́ kẹ́ ẹ fún mi ní àṣẹ tẹ́lẹ̀ náà ni. Ẹ̀hún bàbá, ẹ wo àwọn ọmọ méjèèjì. Ọmọ dáadáa ni wọ́n, ọmọ dáadáa ni wọ́n, wọ́n dẹ̀ jọ ọmọ alálùbáríkà. Wọ́n tún wá ní kinní kan, ìwà ìrẹ̀lẹ̀ náà ń pè. Ọ̀gá tí mò ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ló bí wọn. Ọ̀gá mi ni bàbá wọn. Ẹ wò ọ́n torí pé àwọn ọjọ́ ọmọ olówó kọ́ máa ṣe gànràn, kọ́ máa ṣe gànràn. Ẹ wò kí n tó béèrè àwọn ọmọ yìí ti fún mi. Mo dẹ̀ ń fún wọn lápọ̀nlé tiwọn. Kò sí tí mò ń lárúkọ ọmọ lórí inú wọn. Wọ́n ṣe wà tó rọ́jọ́ mọ́ dáadáa.
Afa, ṣe rí nínú istihara tá a ṣe, amúmiri pé ìyàwó bàbá yín kékeré tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, alágbára ni, alágbára méjì ni. Afa àti o, kódà olóòṣà pọ́nbélé òun ni. Bẹ́ẹ̀ ni, àmọ́ Ọlọ́run máa ń déédéé firú wọn lẹ̀ láti fi ìyà jẹ ẹni tí ò gbọ́ ló ń gbọ́, pàápàá jùlọ àwọn tó jìnnà sọ́lọ́run ọba. Ẹ rí, àmọ́ ẹ wá dúpẹ́ lọ́wọ́ àfáàdì o.
Ọlọ́run àwọn náà dà, àwọn ọmọ yìí náà dà.
Eléyìí tó ní kẹ́ ẹ máa bọ̀ ní lónìí olónìí, bó bá sì pé ẹ sọ́dọ̀ lánàá, èrò ọkàn arábìnrin òun ni wípé kó sọ̀kan nínú yín dídì rìn, yóò fọ́ lójú, yóò sì di létí.
Ìyẹn ara.
Wá bẹ́ẹ̀ lóko ayé orí bẹ́ẹ̀. Kí lè yọ ọmọ yìí fàyè pé nà?
Ẹ wí, ọmọ nǹkan báwọn.
Ẹ wò eléyìí ló máa fẹ́ fẹ́, ṣé wọn pé ó mọ́ láwọ̀ ó dẹ̀ tó handsome. Eléyìí ló máa fẹ́ sọ̀dà rẹ̀, ọpẹ́lọpẹ́ orí ìyàwó.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àfa. A máa wọlé àdúrà nítorí tí àti torí àfáàdì o. Bá a bá wọlé àdúrà, gbogbo ọ̀nà tá a fi ṣẹ́gun ẹ̀ òun là wà.
Ẹ ṣé bàbá.
Ọlọ́run ó sì gbà fún wa.
Àṣẹ.
A ṣe gbogbo àwọn àdúrà yìí lẹ́sẹẹsẹ.
Àmín Ọlọ́run.
Màá rán àfáàdì ó sí wọn.
You're mighty. Jókòó. You're mighty. Ọ̀rẹ́ mi, how far now? Báwo ni? Ọ̀rẹ́ mi elérèlè. Mo kàn fún ẹ̀kọ́ wàṣírí. Lizzy lórúkọ ẹ̀.
Ẹ ṣe kí n má parọ́. Ó set. Nice meeting you.
Same here.
Yomi, ṣọ̀kí gbà tí mò ń lọ, mo sọ fún ẹ pé màá gbèdé. Náà mo ti gbèdé. Ẹja ọsàn, ẹja tó jẹja lọ, ọmọ tó yàtọ̀ sáwọn ọmọ. Ok, náà jẹ́ kí n sọ fún ẹ, ilé máa bá ẹ ṣeré. Á gbèdé àwọn level kan, level tó dé rí. Ok, á fa àwọn nǹkan tó mọ̀ wọ́n ẹ̀. Ó láwọn nǹkan tó mọ̀ nínú eré ṣíṣe, òun á sọ fún ẹ. Ó máa dàbí lecturer ẹ̀ náà lecturer.
Ìyẹn nínú ayé ta wà.
Ọmọ yìí máa bá ẹ ṣeré.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Mo ní observation because láti ìgbà tẹ́yìn méjèèjì ti wọlé, èmi náà ti ń fún ibẹ̀. Wàá rí pé mo wà carried away láwọn àyè kan. Nígbà tó wá dé time kan, mo tún wá tún wò pé ah, ṣé n tó ń sọ ìṣòro ìṣà ìrísí tó mo fẹ́ kó bá wo ní ibi tí mo fẹ́ kó bá wo rè o. Wo ibi tó ń jókòó sí àti ibi tí mo jókòó sí, wàá rí pé dàbí pa jìnnà síra. Nígbà tẹ́nìkan wà ń Ṣàngó, tẹ́nìkejì wà níbi abiru Oṣòdì.
Yomi, òun kánjú ọlá, máa kánjú ọlá. Ọmọ yìí máa súnmọ́ ẹ, ẹ máa rò pọ̀, ẹ máa lẹ̀ pọ̀, ó máa wọnú ara wọn.
Uncle, èmi tẹ́ ń wò yìí, èmi gangan ló ń pè ní oyin ládùn ọsàn. Ṣé rí oyin inú ọsàn yẹn, èmi náà tún ni o. Tẹ́ bá tọ́ mi wò, like tẹ́ bá taste mi, ẹ mọ̀ wípé oyin ju oyin lọ, ọsàn ju ọsàn lọ.
Ẹ tó bá jẹ́ yẹn sìn, ó mọ̀ tá máa ṣe. Má yẹ kí mi jẹ́ kí wọ́n pẹ́ mọ́. Wọ́n jẹ́ kí release ẹ̀ tètè máa lọ, ọ̀rẹ́ mi.
Kí mi tètè máa lọ báyìí.
Ẹ wọ́n kó tó lọ. Báwo ni tibí tèmi àti ẹ ti set sílẹ̀ tó sọ pé a máa ó get pé laughter àti ó get kìíní yẹn náà.
Mo yé mi dáadáa. Ìwọ ṣáà máa pè mí kí mi máa arrange.
Okay.
Pè mí kó máa set. Pè mí kó máa wọlé.
A máa set.
Gbénga, ṣó ní wàá máa lọ?
Wọ́n lọ bàbá mi.
Gbénga, ṣó ní wàá máa lọ báyìí?
Wá máa lọ now.
Ṣebí
Three is a crowd. Let me do my thing, yes.
three has become a crowd now.
Yeah, just go. I'll see you later. Máa pè ẹ́.
Wọ́n á pè mí.
Máa pè ẹ́.
Yomi.
One love, baba.
Bye.
Ọmọ mi síbí
Mo ti fẹ́ béèrè question kan. Just pardon my manners torí mi ò fẹ́ máa bẹ́ you know. Tí mo ṣe ń wo yín, mo ti ń wo yín látòkè látàárọ̀. Mo ń wo yín látòkè délẹ̀ pé ṣe mọ eré ṣe báyìí, like ṣe lè gbomi jìgìjìgì.
jọ ó dàgbé street tí mo yàtọ̀ síbi tí mo máa ń wọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Question tó bèrè yìí ó yàtọ̀ sí gbogbo nǹkan tí ó ti máa ń ṣẹlẹ̀ sí mi nínú ayé àsìn. Òun sọ̀rọ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ bí ìgbà tí mo gbọ́ for the first time. Ṣé mo mọ eré ṣe? Èmi ọmọ eléré, èmi ọmọ ọ̀gá eléré. Ó jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ sórí bí tí mo ti wá gbogbo ibẹ̀ ni wọ́n ti ń ṣeré.
Ó ga.
Gbogbo ó dàjà ṣe báyìí.
Irọ́ o.
Ìwà tí ibi kan bò ó. Jẹ́ kí èmi àti ẹ ríra wa bí player tó fẹ́ play lórí field.
Èmi gan ti ready.
Jẹ́ ká ríra wa bí team méjì kan tó kàn dá dúró bíi Barca àti Real Madrid tó jẹ́ pé kò sí ẹni tí ó mọ ẹni tó jura wọn lọ́nà àwọn méjèèjì.
Èmi ní bákà.
Tá bá wá dórí bẹ́ẹ̀dì bíbá, tá bá nara wa tán, àwa mẹ́ni tó lè win jura wọn lọ.
Kò sí wàhálà.
Are you sure?
Yes.
Baby, kí ló ṣe?
Ẹ tún ní sùúrù lẹ́ẹ̀kan sí i. Ẹ má rush.
Jẹ́ rush.
Ṣé Russia lẹ ti wá ni?
Mo gbà.
Nǹkan tí mo rò ní wípé bóyá kí n wọnú bedroom yẹn lọ, kí n kọ́kọ́ da omi sórí, kó kan gbogbo ara mi, kó dé gbogbo tibítibí.
Okay. Okay. Oh.
You know, torí mo máa ń like ara mi tutù. Tára mi bá tutù, mo máa ń ṣe eré ṣe. Mo máa ń ṣe eré, mo máa ń ṣe é léṣe. So mo rò pé kí n, you know.
Ajé tí n bá gbà kó má dà fún mi ìṣeré o. Ọlọ́run sórí jẹ́ ìsìn ọkọ̀ fẹ́ wàláì. Mo n tí mo ń sọ ìwọ inú ọkàn mi ló ti wà o. Mi ò lè gbà rẹ̀ láìláì. Ogun gbọ́ wàláì mi ò lè gbà. Ọmọ mo ti ra èmi mi ò kì í ní sùúrù ẹ̀ ní ara mi ò kì í gbà ni.
Irọ́ o.
Bí mo ṣe ń wọ ẹ̀ lásán ṣe ló dàbí pé kí n kàn ṣe kí ni. Nígbà tí n grab ẹ̀ kí n wá bẹ̀rẹ̀ sí yín ẹ̀ jẹ báyìí. Mo lè gbà. After round three a máa ṣe gbogbo yẹn. Ọmọ kí ló sọ mi ò kí mi ò no rush.
Ṣé Russia ló bá dé ni mo bọ́ ẹ̀yẹ?
Níbo? Ẹ jẹ́ kó káyọ̀ adé rẹ̀.
Bọ̀bọ́ yẹn nìyí, bọ̀bọ́ yẹn gangan lélẹ̀.
Abẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Wo bí sórí left mi tí n bá fún ẹ, o máa wà pọ̀ kàkà kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tí kú bá sọ̀rọ̀, àrùn máa máa gbin. Ó ti fuck up, mo dẹ̀ máa confirm ẹ dead lẹ́ni.
Bó ṣe máa jẹ́.
A kì í ṣe ọlọ́pàá o, a kì í ṣe sójà. Àmọ́ tá a bá pa ẹ́, kò sẹ́ni tó máa béèrè òkú ẹ lọ́wọ́ wa.
Ẹ̀gbọ́n, ẹjọ́ ẹni sórí burúkú. Ẹ jẹ́ kí n kàn béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀ tí ẹjọ́ wá because ebi àti ẹ mọ́ra wa. Babe, jọ tó lọ, kí ló ṣẹlẹ̀? Ṣé bí ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ṣé bí mi àti ẹjọ́ ṣeré as in normal, ó ṣeré fún mi, mo dẹ̀ ṣòwò sí ẹ. Ṣé o rówó ni àbí wọ́n sọ fún ẹ pé mo.
Wá. Ó tó jọ wá, kí ló ń ṣe ọmọ ya? Wá, ó yà wèrè ni ìyá.
Ó yá wèrè.
Ọlọ́run àkọ́mọ ẹ lórí o.
Kàpó máa ti ṣe bẹ́ẹ̀, filẹ̀ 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 filẹ̀
Ẹgbẹ́ má ṣe bẹ́ẹ̀, ẹgbẹ́ má ṣe bẹ́ẹ̀, ṣe bọ́ tó ṣẹlẹ̀. Nǹkan tó yẹ kẹ́ ẹ observe ni pé láti gbàtẹ́ tí dèbí báyìí, mo rójú yín bọ̀ tẹ́ rí i pé gbogbo tẹ́ ẹ sọ mi ò wojú yín, àwọn tí mò ń wojú wọn lélẹ̀. Èmi àti yóò jọ lẹ́ni ti papọ̀ dà láti gbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, gbogbo tí bí yẹn mi ò dẹ̀ ṣe nǹkan sísá ìdọ̀dọ̀ yín mọ́. Bọ̀ tí nígbà tí irú ilé ìbá ṣẹlẹ̀ sí mi gbọ́dọ̀ bèèrè láwọn èèyàn tẹ́jọ́ débi báyìí ni. Èdè bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ mi, kí ló ṣẹlẹ̀? Mo jí yín lówó ni. Mo jí yín lówó ni.
Ẹ̀gbọ́n ẹ ti ẹ̀ fi sílẹ̀. Ẹni ṣù ẹ gbàgbé ni, ó ti gbàgbé pé èèyàn kan ló máa kó. Excuse me, sórí alẹ́ ọjọ́ tajọ wà yẹn, alẹ́ ọjọ́ yẹn, òun ló bí gbogbo nǹkan tó wà nílẹ̀, gbogbo rubbish tó ń họ́ ta lẹ́nu.
Ó kàn fi step down. Ó fi step down.
Títò mú ipò.
Ó fi step down ni. Ah, mi ò gbọdọ̀ parọ́ fún ewé. Ọmọ, you are sweet. Ọmọ ó ṣe. Ah, jẹ́ sọ ọkọ̀ fún ẹ. Sórí mo ṣe wà yìí. Láì bí 2 months ago láti jọ mọ́ra mi. Tí mo ṣiṣẹ́ chief kan báyìí, chief Ọ̀túnba tó ń gbé ní estate kan ní Kájọlá yẹn. Ah, mo kàn lọ arrange trailer kan, trailer yẹn no number, no chassis number, kò sí nǹkan tó lè fi trace ẹ̀, mo lè fi ràn Pa Express.
Wow.
Ah, mo yọjú ẹ̀ kó mẹ́, mo gbá kíkì gan. Ok, jẹ́ sọ ọkọ̀ fún ẹ. Sórí tí n bá rí iṣẹ́ tó bá tight sí tó balance tán, Kò sí level tí mo lè gbà wọlé owó ọkọ̀ fún mi iṣẹ́ máa bá wọn ṣe. Màá dẹ̀ fẹ́ pàṣẹ títí tiẹ̀ náà. Àdẹ̀wò máa jọ máa gé owó lè wá bí kan fún 2 months ṣẹ́ kò sẹ́ tó máa bí ẹ léèrè.
That means pé a lè jọ jẹ́ business partner nìyẹn.
Ẹ̀ẹ́ so wọ́n gan wà ń gbòòrò.
Orí mi wà ń bẹ́ gidi gan.
Àní sórí nígbà tó ti dé bí mo ti ń fi pé ó yà kọ́ lọ́n kọ́ ẹ̀mí àti ẹ̀pọ̀ ni.
Ọlọ́run.
Ọmọ bíbí ọmọ tó ṣẹlẹ̀. Àdọ́kọ̀ owó yẹn. Sórí level tó gbé mi dé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn, mo fẹ́ kí mi àti ẹ̀ padà síbẹ̀.
Ah, ṣé mo nǹkan tó ń pè nǹkan tá a fẹ́ ṣe ń sìn?
Èyí yá ló ní sùn.
Wọ́n gbé nǹkan tí mo mọ̀ ń jẹ dé ni.
Are you sure?
Yeah!
Are you sure?
Ah! Èmi wọ́n sọ bá tó wá bí i wọ́n sọ fún mi yẹn ti yẹ.
Kó lọ, kó lọ, ẹgbẹ́.
Ẹgbẹ́ mo lè bá yìí fọ ẹ kí n ṣe ẹ take it easy now.
Kò gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ. Ẹ má take it easy o.
Ah, ìtòsí yóò dà o, ìtòsí yóò dà o. Ẹ lọ ọmọọba gbàyè ejò ló ń sọ̀rọ̀, ó máa ṣe ọkọ fún mi bá.
Ara!
Ọbẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ ń pariwo ara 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 ire. Eléyìí ò kì í ṣàrà ire, ara ibi lélẹ́yìí. Èèyàn tó wó ṣùṣù tó ní kí wọ́n pa bàbá aláàánú tiwa. Táwọn bá ń róhun náà ṣe kò pọ̀ ju èwo la ara ibi lélẹ́yìí o. Ah ah.
Ẹ wo, ìyá máa jẹ mí o, ayé mi máa jẹ ẹ wọ wú. Ẹ bọ́ tẹ́ bá ṣe fún mi, ẹ jọ ẹ ṣe kọ fún mi, ẹ bọ ẹ̀kọ́ oṣooṣù náà ni mo béèrè fún ẹjọ́ ẹ ṣe burúkú. Ayé mi ti fẹ́ bá yẹ, wọ́n ti fẹ́ gbọ́ mi. Ẹ wọ ẹ jẹ́ kọ́ wọ́n mú mi lọ police station, ẹ jẹ́ kọ́ ọlọ́pàá go arrest mi. Èmi náà mọ̀ pé kí ni mo mọ̀ pé tí mo ṣe ò dá. Ẹ wọ ẹ jẹ́ káwọn ọlọ́pàá treat for cup. Ẹ wọ eléyìí pé eléyìí ò pé mi rárá, ẹjọ́ ẹni sórí burúkú. Ẹ mú mi kọ́ ọ̀dọ̀ wọn bí báyìí. Ẹni kọ́ gbé mi lọ police. Ẹ
Bẹ́ẹ̀mi fúnra mi ṣe ń wò ẹ́, tó bá fi dídà mi, mi ò pààyàn rí o, but mo lè pa ẹ́. But nǹkan kan tí màá béèrè lọ́wọ́ ẹ̀, one thing, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe plan ẹ̀ gangan?
Ṣó lè sọ̀rọ̀ ni wèrè ni yá ẹ ni.
ẹ wo sì bu ó sì bù ẹ mo ti mo explain fẹ́ yìí mo ẹ ok. Ẹ bọ̀ tó ṣẹlẹ̀ sà. Ìyàwó dáàdì yìí, ìyàwó kékeré, ara eré olùgbèsè fún mi sẹ́, mo tó bá dúró bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ wájú ẹ̀. Ó ní kí mo arrange trailer, mo dẹ̀ arrange ẹ̀. Ṣé understand nọ́mbà iṣẹ́ tèmi ìṣe náà nìyẹn. Mo dẹ̀ mo ẹ wò ó ní mo fi yìí sí dáàdì, mo ṣáà fi sọ pé mo pa ẹ jù.
Ara fún ìwọ ní owó. Olórí burúkú obìnrin yẹn fún ìwọ ní owó pé kí ìwọ fi tírélà gbàdádì tèmi. Ó dẹ̀ ṣe.
Ẹ wò bí ṣe ṣù yìí.
Tó bá ń ra ti dọ́rùn ajé.
Tí bá ní ká wo bíbí fún èmi fúnra mi máa pa bọ̀bọ̀ ẹ̀. I'll kill him. Máa pàdánù.
Ẹ jọ ẹ má ṣe bẹ́ẹ̀.
But then, hey guys, ẹ má jẹ́ ká take laws into our hands. Nǹkan tá à ń ṣe yóò wà illegal. Ẹ jẹ́ ká mú bọ̀bọ̀ yìí. Ẹ ká mú lọ sí police station. Ẹ jẹ́ kí Ọlọ́run dájú wọn. Ẹ jẹ́ kí Ọlọ́run dájọ́ tiẹ̀. Bó ṣe wá rí èyí tó wà nílé yẹn. Ara orí burúkú tó pèrè ní ara ire yẹn. Ẹ fi yẹn lẹ̀ fún mi. Bámúgìá. Bámúgìá.
Ọ̀gbun ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹni sùúrù, ọ̀gbun ẹni sùúrù, ẹni sùúrù, ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ kí ẹni sùúrù,
Tó bá èmi gan fúnra mo lè fọ́ kíní ẹ, mo lè fọ́ mọ́ ẹ lórí o.
Ṣé wèrè ni yá ẹ ni?
ẹni sùúrù, ẹ gbọ́dọ̀ ṣẹlẹ̀, ẹni sùúrù, yẹ ẹni sùúrù,
Mo ní kò dìde.
Wá.
ẹni ẹ̀wọ̀.
Ara, ara, wo, wọ́n ti lọ fẹjọ́ wa sádà ní wáyé o, wọ́n sì ti ní ká. Ara, adániwáyé ti ní kémi àti ẹjọ́ mọ̀ bọ̀. Ọmọ kan,
Mi ò lè lọ, mi ò tí ì parí nǹkan tí mo wá ṣe ń bì. Mi ò lè lọ.